Please, let's not prove them right. We fought over the years to build our image, to do amazing movies, to do quality work. I beg of you, let's not give them the power to say we are disorganized. Over to you.
Hi everyone, good morning, good afternoon, and evening to you. That actually depends on your location and from wherever you are watching me from right now. God bless you for joining me again. You know that what we do here is I will give you updates of what is going on on social media space. That is what we do. I want to welcome you guys once again for this particular update. Yeah. Yes, during Iyabo Ojo premiere of her new movie, Return of Arinzo, internet is hot again, and that was because of what happened between Funke Akindele and Toyin Abraham. Before now, we know that two of them were not in good time, but I think the fight between them have been settled, and that is what I think personally. But seeing what happened tonight means that a lot is still going on, and a lot is still going on behind the scene that we might not be privileged to know all those things that is happening among these actors and actresses. And tonight, I shown us that things are not actually right in the industry, that is the Nollywood industry. Because if these things are happening openly, what can we say, or what can we imagine about what will be happening, even when camera are not there to actually pick those events that happen while we are not there? Now, between Funke Akindele and Toyin Aimakhu tonight, a lot happened. It's like we saw how Funke Akindele actually snubbed Toyin Abraham, and that has got a lot of people talking on social media space, because people are actually different narrative, different perspective, different approach to the matter between Funke Akindele and Toyin Abraham tonight. A lot of people believe that what Toyin Abraham did was right to have recognized Funke Akindele, despite the fact that we could all see from the camera that Funke Akindele wasn't ready to actually look at or to actually entertain any greeting from Toyin Abraham. But Toyin Abraham, well, did it as an Omoluabi, as a good Yoruba person, actually, despite that, actually call on Funke to actually even call her name, Auntie Funke, but Funke did as if she didn't even see Toyin Abraham. You know, this has caused a lot of controversies, mixed reactions on social media space. Some believe that Funke Akindele is plain and is not interested in fake love, because Funke is the kind of person that is frank, that he doesn't like people coming out to prove that they are good, despite the fact that those people might be the baddest one behind the scene. And to some said Toyin Abraham has displayed that he's more mature than Funke Akindele. You know, a lot is happening right now. Now, I want us to listen to what is actually going on on TikTok. A lot of people actually, they are fighting already on platforms on what happened between Funke today and Toyin Abraham. They even allege and accuse Iyabo Ojo that Iyabo Ojo is Alabosi, that Iyabo Ojo did not greet even Toyin Abraham very well. At least she must have done it well, greet her well, so that people will not even Have actually see what Funke did to Toyin, but Iyabo actually greeted Toyin just slightly. So there was no deep greeting in what Iyabo Ojo did. So a lot is going on on social media space. So I want us to actually listen to what is going on platform. It is actually explosive. So guys, let's go there and listen to all this from two platforms.
Àǹtí tó àǹtí Fúnkẹ́, ẹ káalẹ́. Ó wá tiẹ̀ lè fi ọwọ́ tap ẹ̀ báyìí pé ó ń kí ẹ.
Ok, àwọn fans Fúnkẹ́ náà ti ń defend o.
Àní defend kẹ̀, ṣe ń wine state ni.
Kí ló sọ bó ṣẹlẹ̀?
Wọ́n ní wípé ní December, Tóyìn Abraham àtàwọn kan wọ́n jọ pawọ́pọ̀, wọ́n jọ paint Fúnkẹ́ Akíndélé as a bad person fún cinema movie.
Àní defend kẹ̀. Yes, bó ti yẹ pé mi mọ tí wọ́n sọ.
Wípé nísìnyí, all of a sudden, wọ́n fẹ́ máa kíyàn, ìbò náà ti ń ṣe irú ẹ̀.
Thank you. Aláwọ̀ kì í pretend níbí báyìí. No àbòsí. If I don't like you, I don't like you. Dey your lane. Fúnkẹ́ for life. Ah, ṣe ń wine state ni.
Ṣé pretense nìkan kí yín kẹ̀dẹ̀ ṣe hi?
Wàhálà náà too much.
Ṣé mọ̀ pé hi yẹn náà máa trend?
Ṣé dandan ni? Ṣé dandan ni kí yín mú na by force?
Ṣé pé tó yẹ pé àǹtí Fúnkẹ́ ṣe hi báyìí, ẹnu yín máa tọrọ. A máa sọ wípé ah, wọ́n kiri, wọ́n ṣàkí sọ́jọ́ rẹ̀ ni.
Are you insulting me?
Ṣe rí tí Ìyábọ̀ bá kí n ṣalábòsí láàrin yẹn, nǹkan táwọn fans Fúnkẹ́ Akíndélé kọ yìí tí Riam tó kà jáde ń sìn, ó yẹ Ìyábọ̀ ò lè sọ pé Fúnkẹ́ ò ti sọ̀rọ̀ yẹn létí òun rí. Ó yẹ kó ti mọ bó gẹ́gẹ́ bíi pé ọmọ yìí like ẹ, ó dẹ̀ fẹ́ ṣe àǹtí ó gbà fún ẹ.
Ẹ ṣe nǹkan tí mò ń sọ nìyẹn.
Ó yẹ kó ti pè wọ́n pọ̀, kó ti settle ẹ̀. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ yẹn kò ní lè ṣẹlẹ̀.
Ẹ ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí n gbá àwọn ẹlòmíì gòkè.
Alábòsí ní Ìyábọ̀.
Which girl? Na she be the host o. You no see say na she be the host.
Ta ló sọ pé this girl náà?
Ṣé rí àwọn fans Fúnkẹ́?
Na she host o,
Liam,
Àgbákò ni wọ́n.
no be the host.
comot this girl. So na me be girl. Ẹ ti ponú mà. Ìwọ gan ló máa kúrò bí mo ti block ẹ.
Ẹ tó host.
Ó ń ká wọn lára ni bí mo ṣe ń attack wọn, ó ń ká wọn.
Wọ́n máa mute ẹ̀ ni, kò yẹ kó block ẹ̀, mute ló máa jẹ.
Wọn kì í fẹ́ kí nǹkan kan ṣe wọ́n.
Á máa gbé á máa gbé comment section wòran, kò ní lè tap type.
Mo máa block ẹ̀. Máa block ẹ̀ kó má pàdé life yìí mọ́ tí Jésù fi máa dé. Ah, ẹ̀yin tí mi ti gbé sókè, ẹ má bínú.
Ah, Do you know what she has been doing offline? Nǹkan tíjà fi ṣòro dá sí náà nìyẹn. Torí àmọ́ tó ṣẹlẹ̀ gangan ní industry. But ẹ má worry.
No matter the situation may be.
Àwọn ará Facebook ń bọ̀ lọ́la, wọ́n máa gbé wa débẹ̀.
Ẹ àǹtí Tóyìn náà pọ̀.
Táwa bá rí lórí social media
Godfather ní sẹ́ẹ̀.
This girl kọ́ oyin náà.
la máa judge lé lórí.
Àbí o, Àbẹ̀ní, èmi ni gẹ́ ẹ̀.
Nǹkan tó bá ṣẹlẹ̀ nínú industry tó bá gbé wá jáde, a lè rí.
Ẹni tó ponú.
Bọ́ ilé tó bá gbé jáde, a máa judge lé.
Exactly. Tó bá ẹ má worry, mo fún gbogbo àwọn Facebook blogger, mo fún wọn di kí ni time iná 11 dédé aago 7 láàárọ̀ ọ̀la, gist àti máa jáde kòbákòbá, ẹ má worry.
Mo ti sọ fún yín pé Monday tó bá máa dùn, Sunday lẹ ti máa mọ̀.
Wọ́n á gbé wa débẹ̀ lọ́la.
Sunday lẹ ti máa mọ̀.
Sunday báyìí lẹ ti máa mọ̀.
Ìgbà tí Yọ̀mí ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, torí pé òun kọ́lé ni Fúnkẹ́ ò ṣe bá òun sọ̀rọ̀ mọ́mọ́ kó ti fẹ́ bẹ̀rẹ̀ ni. Ṣe rí ọ̀rọ̀ tí Fẹ́mi àti Mercy yẹn, nǹkan tá a fi lè mọ̀ bóyá òótọ́ ni bóyá irọ́ ni pé fídíò yẹn ò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So ẹ mọ̀ pé Fẹ́mi ti wà lọ́dọ̀ àwọn bọ̀bọ̀ tó jókòó sẹ́gbẹ̀ẹ́ Fúnkẹ́, ó ti ń kí wọn already. So àmọ́ bóyá ó ti kí Mercy kó tó débẹ̀ yẹn. So we can't judge with that video. We can't judge with that video. That video no make sense. Èmi gan ti tún fídíò yẹn wò bí ẹ̀mẹ́ta, mo ní pé kò make sense, mi ò ṣe post ẹ̀, mi ò ṣe post ẹ̀ sórí.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ ma.
Kalẹ̀.
Yes ma.
Ṣé mo kọ́ tí ẹ jọ mo fẹ́ mo ní ọ̀rọ̀ láti sọ.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́.
Ok.
7.2 ládùúgbò ẹ̀yìn tẹ̀ wá ń bí kò dáa fa.
Ṣé mo kọ́ tí mo ní nínú nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ yìí ni pé Ìyábọ̀ number one kò ṣe dáadáa. Reason ni pé tẹ́ bá wo containers ẹ̀, tẹ́ bá wo containers Ìyábọ̀ ń gbà tí Fúnkẹ́, tí Tóyìn kí Ìyábọ̀, tó tún lọ kí Fúnkẹ́, tí Fúnkẹ́ snob ẹ̀.
Thank you, Muibat.
On a very good day, ó yẹ kó ní bó ṣe máa hug Tóyìn.
Ẹ ṣé.
Ó yẹ kí ó ní as the body language yẹn ṣe pé ẹ̀mi ò really fẹ́ bí
Kó ṣe kàrámọ̀, kó ṣàyẹ̀sí,
Thank you. Ẹ ṣé.
Ìwọ ló ń try láti àtàṣí.
kó ṣàyẹ̀sí, kó ṣe kàrámọ̀.
Ẹ̀hẹ́n, kó tẹ̀ ṣe kàrámọ̀, kó jẹ́ as in that smiling face, that happy face, kó ṣì kọ̀kọ́ fún
Thank you. Maybe she came late.
Ah, ṣé school ni?
náà ìyẹn máa kọ́ bá jẹ́ kọ́kọ́ ẹ̀ balẹ̀.
Ṣé school ni?
But wọ́n
No, tó bá came late, Tóyìn wà ní ẹnu iṣẹ́ náà.
Tó bá fẹ́ respect ẹ̀, kó dìde kó
Mi ò really fẹ́ bíbá yìí pé I'm more into Funke more than you.
Tóyìn ṣiṣẹ́ náà, ibi iṣẹ́ ló gbà lọ síbi premiere yẹn.
I really want Funke here, not really you. As in, no kù díẹ̀ káàtó fún Ìyábọ̀ láàrin ibẹ̀ yẹn.
Exactly, that is Thank you.
And then Funke, she's so full of herself, she's too proud, and everybody has been saying it.
Ṣé.
And one thing I like this night is that Toyin actually proved everybody right.
Mi ò fẹ́ gbọ́ nìyẹn pé Fúnkẹ́ proud yẹn.
And Toyin really exposed her. Toyin, she's matured.
Oyin ò fẹ́ gbọ́ yẹn rárá.
I've met her before, at least once at a glance or something like that. Ṣẹ̀rá àwọn tó bá yẹ pé wọ́n wà extra extrovert.
Thank you, Olayinka. I don't know for her o.
Ah,
Eh, eye service.
Ṣé kò ní lọ kí ẹni tó wá bá wá ṣe party torí ẹ
Everybody must like me.
Ó máa orí
dé nìyẹn yìí èèyàn so màá lọ party ẹ̀mi ò ní lọ kí ẹni tó wá ṣe party.
Ẹ wo, ṣe ráwọn tó yẹ kí wọ́n wà extrovert yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. You can't blame them. They are happy people. I have a son like that.
Ó bẹ ni ó bẹ
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin tẹ́ tẹ́ stay
They are always happy.
ó bẹ.
They want everybody to be happy with them.
husband house. So husband house now na achievement. Òpònú leléyìí. Jádànù bíbà.
Ẹ kọ́kọ́ bá ń block ẹ nìyẹn.
Husband house now.
Èèyàn tó bá ń ronú bẹ́ẹ̀ yẹn, orí ẹ̀ ti dorí kodò. Kò yẹ kó sí láàrin àwọn alàyè.
Orí ẹ̀ ti burú.
Ẹ kọ́kọ́ bá mi block ẹ.
She want people to be happy with her. She wants everybody around her to be happy. Ìwà ẹ̀ nìyẹn. So èèyàn lè blame ẹ̀ pé ó ń kíyàn.
Na see, na snake under grass.
Fídíò fídíò bíi tí Rian orí yín pé mo
Agreed. Anything wey you talk about her, I agree.
Bó ṣe lè ṣe nìyẹn, kì í ṣẹ̀bi ẹ̀.
ṣẹ̀ṣẹ̀ wo fídíò bíi tí
But Fúnkẹ́ tẹ̀ jẹ́ àkọsẹ́ pé she's heart hardened.
Fídíò Mercy àti Fẹ́mi kò ṣe
tí Mercy tí Mercy àti
Ṣé mo pé ọ̀rẹ́ náà ni wọ́n tẹ́lẹ̀?
judge kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, then Mercy Aigbe ń bátù pẹ̀lú fóònù ẹ̀. Tẹ́ bá rí ó ṣà ń pòṣe, ó ń ṣe gbogbo ẹ̀.
Exactly, ó ń bá tù pẹ̀lú fóònù ẹ̀. Ó ní ó ní problem títí ẹ̀ gẹ́gẹ́ bóyá wọ́n tún ti sọ fóònù ẹ̀ nù.
So ó lè ní issue pẹ̀lú Ó lè ní issue.
Tòrọ́ dà pé Pa wọn yẹn ọwọ́ ẹ̀ ń jò. So bóyá wọ́n tún ti sọ fóònù nù. So she has her own internal issue she's dealing with. You people should just leave Mercy alone, abeg.
To pinch, thank you.
Hello.
How to pinch under
Ọ̀dẹ̀ wo ló sọ pé Tóyìn na fake ass? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Hello.
Báwo ló ṣe máa ní èèyàn fake ass?
Hello, ẹ kalẹ́ o.
Ah, ah.
Ta ló Àǹtí Adéjọkẹ́, à ń gbọ́ yín.
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ kalẹ̀. Ṣé ẹ rí nǹkan
Yes, ma'am.
Ẹ kalẹ́.
tẹ́mi fẹ́ sọ ọ́ ni wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ẹni yìí àtọ́. Then to me, mi sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo lè sọ wípé bóyá mo like Tóyìn, but now I'm seeing like she's more of fake person to me. No, ẹ ní sùúrù, ẹ calm down. Reason being that pé
Èmi ò sọ̀rọ̀ nítorí pé mo gòkè mo wòkè.
Reason be that pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ìgbà tí kò ń sọ̀rọ̀ níyì, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ayé ìgbà tí woman yìí, ìgbà tí Fúnkẹ́ Akíndélé fi blog Chicken Kitchen Diary Lover, Tómikẹ́ and Ìyá Adéọlá.
Gistlover yóò dáa fún yín, Sisi Ọlámipọ̀.
Why Why tó ṣe jẹ́ wípé that same day ni Tóyìn mọ̀ wípé òun fẹ́ lọ comment lọ́ndà Diary Kitchen Lover pé "Where is my food?" Why exactly that day? Which is really, really annoying.
Alábòsí léèyàn. I want to be nice to everybody.
Number two, ìgbà tí number two, ìgbà tí Kúnlé Àfò ìgbà tí Àfò tó tún sọ̀rọ̀, ó tún lọ ó ṣe content mẹjọ́nu bó ṣe ṣe content yẹn, ẹ gbà mí o, ọmọ yín tán ní kò ń taṣọ pé mo kẹ́ẹ̀dẹ̀ rọra dákẹ́ lórí ẹ̀.
Right. Thank you. Between them, Olórí Adisa, you are right. Thank you. I'm pregnant. Kí ló kí ló ń prove?
Why do you now go to his DM again and say ẹ mo ti fi ṣe content?
Thank you. I love you more.
Why?
I love you more.
Then number three again, ìgbà tí wọ́n sọ̀rọ̀ nípa tí everybody tí wọ́n everybody ń bá Bíọ́lá, what's that?
Ọlọ́tẹ̀ ni mí, ọlọ́tẹ̀. Over Sabi.
Bíọ́lá Adébáyọ̀, Bíọ́lá Adébáyọ̀ about Ìyá
I no go answer.
Eléyìí tí mo rò pé ẹ máa sọ gan ẹ sọ, àǹtí Adéjọkẹ́, ìgbà tí Mr.
Ìjẹ̀ṣà.
Kúnlé Afọláyan jáde tó ní pé 10 million náà ń gbà nínú 100, nínú 1 billion.
Ìyẹn náà ni mò ń sọ, tó tún fi wá padà lọ sí DM wọn pé ẹ ṣáà rí pé mi ti sọ di content.
Òun understand That one, me o personally, I was angry.
Why?
You understand what?
Why? Then why?
Somebody undermined your job.
Ìgbà tí wọ́n tún wá ń sọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ àti Bàbá Ìjẹ̀ṣà wípé everybody ń throw Bàbá Ìjẹ̀ṣà, everybody ń throw kínní, ìgbà yẹn ló wá lọ sí comment section Bíọ́lá lórí Instagram, "Take your flower," àbáyé flower fẹ́ bàjẹ́.
What do you understand?
Ó tún lọ comment Sunday, "Take your flower."
Ẹ bá mi block tí kind yìí, ó dà pé o ti ṣe o ti ṣe èrè bóyá mo invite ẹ orí ẹ burú, ṣé mo send invite sí?
So it doesn't really make sense. It doesn't really make sense. What she's doing, Toyin, if I'm Toyin, eh? If I'm Toyin, I will do more than that.
Ah, ó ní ẹlẹ́jọ́ òṣì, ẹ má block ẹ, mute ẹ ní mọ́mí ẹlẹ́lẹ́jọ́ òṣì, ọmọ àlè ni.
In fact, mo lè sọ fún gan lójú party ẹ pé mo lè sọ fún lójú party ẹ pé, "Why are you greeting me?" Because I will see it as if pé you want people to see me as a bad person. Kíkí yẹn is like ó fẹ́ kí everybody rí as the bad person nínú bẹ̀yẹn ni.
Sherry, that's more reason tó yẹ kí Fúnkẹ́ fi play maturity.
And that is what nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn sì yìí.
Thank you, because she is not fake. Thank you.
Everybody rí as a bad person. Why must you, gbogbo àwọn tó bá ní problem why can't you be neutral? Like, you can be neutral.
Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn yìí pé ìgbà míì èèyàn máa ń prove maturity fún ẹni tó bá ń try láti manipulate èèyàn.
O lè má dá sí ìgbà tí tó ń block àwọn èèyàn, má comment sọ́dà comment ẹni tó bá ń block. Why tó
Maturity tó yẹ kí Fúnkẹ́ prove bẹ́ẹ̀ yẹn.
Ṣé ẹ mọ báwọn manipulator ṣe máa ń ṣe ni?
Ah, ó fọkọ̀
Why tó jẹ́ pé anybody tó bá yẹ pé Fúnkẹ́ wá ń bá ní problem, ìgbà yẹn ni wọ́n máa ṣẹ̀ ní pé ẹni yẹn ló fẹ́ bá ṣọ̀rẹ́.
Wọ́n mọ̀ kó fẹ́ lẹ́yìn.
It doesn't really make sense. People already see you guys as competitors. Why are you now doing it as if pé yes? And no matter the matter, she's never bigger than Funke. Kò lè big tó Funke. She has her own favourite.
Rárá o.
Kò sí ọ̀tún lè bí anybody lẹ má sọ
Ọlọ́run ló mọ̀ ọ̀la o. Ẹ ẹ ẹ ẹ ẹ
Ẹni sùúrù ẹ ok, ẹni sùúrù, sorry.
Anybody lè bí anybody at any fucking time.
Ṣe rí, ẹ máa gbọ́, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí, téèyàn bá ń èèyàn máa ń wo ẹni tó bá ẹni abálábà ni bàbá bí nǹkan báwo mo ṣe máa ń sọ.
Ọmọ anybody lè bí
I love Toyin. Toyin, as in, I was seriously Toyin fan, but the way tó ṣe ń gba wájú gbẹ̀yìn, tó bá táwọn èèyàn bá ń bẹ́ nìkan jà, be a neutral person, má forward, má gbà wájú, má gbẹ̀yìn. Ó ń ṣe over sabi aunty. Even why tó lọ comment tí Ìyábọ̀ ò bá kí dáadáa, ó deserve it, because Bàbá Ìjẹ̀ṣà ó lọ sọ nonsense lórí live Bíọ́lá, so ó dẹ̀ tún wá lọ comment pé "Take your flower." Irú flower wo ni kò take fún ẹni tó ń fọwọ́ tẹ ọmọ lọ́yàn fọwọ́ tẹ ọmọ
Àbí o.
Bóyá ń gbà tí
lábẹ́?
Thank you, Ten.
Bíọ́lá apologize ló comment síbẹ̀ o.
No, before kó tó di pé Bíọ́lá apologize ni o.
Tó bá yẹ
Before kó tó di pé Bíọ́lá apologize ló tó sọ wípé ni ó fi sọ fún pé ìgbà wo ni Bíọ́lá ṣe apologize?
Ẹ bọ̀ ẹ gbogbo wa ò lè dáwọ́ jọ na èèyàn kan, ẹnìkan ṣáà máa Ṣé kò yẹ kí Tóyìn tù nínú ni?
Ṣẹ́rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sis. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Tóyìn wo ló ń tù nínú? Mo ṣe put mouth in everything, like in everything, in everything.
Ṣẹ́rí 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 ìhà tí gbogbo wọn kọ síra wọn ní industry yẹn yàtọ̀ o. Ìhà tán kọ síra wọn yàtọ̀. Tóyìn àti Bíọ́lá, wọn lè jẹ́ low key best of friends tẹ́nibọ̀dì ò ní mọ̀ o.
Ẹ wo orú ìgbà tí kí lórúkọ àǹtí tó gbé voice note ìyàwó bàdá Fẹ́mi jáde?
Ẹ gbàgbé pa comment yẹn o, ẹ gbàgbé. Ṣé wọ́n máa lọ pa Bíọ́lá ni nítorí kíni pé ó gbé bàbá Ìjẹ̀ṣà wá?
Àǹtí tó ẹ wá dúró kan tí àǹtí yẹn ṣe.
Ṣé kí gbogbo wọn lọ pa Bíọ́lá dànù ni? No now.
Àǹtí Wàsílà sì tún wá defend wọn torí pọ́n close.
Kíní ẹ̀ tẹ̀ bí mi inú Bíọ́lá lè Anybody.
To me o.
Kò síyàn tí ò lè interview, so bí wọ́n ṣe ń stigmatize ẹ̀yẹn, mi ò rí reason bẹ́ẹ̀.
Ah, stigmatize a child, ẹni tó ń fọwọ́ tẹ ọmọdé lára.
Ẹ gbọ́ nǹkan tẹ́nìkan sọ, ẹnìkan ní pé Bíọ́lá and Kọ́lá na friend.
Tí Bíọ́lá no, I'm not talking about Baba Ìjẹ̀ṣà. I'm talking about Bíọ́lá. The fact pé Bíọ́lá in interview ẹ̀ yẹn, kò yẹ kó ní Bíọ́lá torí bẹ́ẹ̀. Bíọ́lá lè interview anybody.
Bíọ́lá invite molester sí orí platform ẹ̀.
Oh my goodness. A molester can still be invited and still grant an interview.
Invite ẹ̀ now.
Kò sí bí dín bẹ́ẹ̀, ó ní right láti
Mr. Riam, kò sẹ́ni tọ́lọ̀ ò lè tún, kò sí ẹni tọ́lọ̀ ò lè yí ìgbé ayé ẹ̀ padà o.
Ẹ má bínú, I am not having that conversation Bóyá ẹ̀ ní ẹni tí wọ́n molest lẹ́gbẹ̀ẹ́ yín rí.
Grant yẹn kò sọ nǹkan tó make sense.
You don't understand.
Ó kàn ó defend ara ẹ̀ bí ẹni wípé wọ́n bí ẹni wípé victim ni.
For the victim, for the victim, For the victim, it is ó dàbí pé ẹ̀ ń force victim ni. Ah, èèyàn fọwọ́ tẹ ọmọ lára, ó lu ẹ̀wọ̀n, ó dé, ẹ̀ wá fún ní platform, ẹ̀ wá sọ pé he is explaining himself. Kó tán TikTok live tó bá fẹ́ explain himself. Ah, èèyàn child molest. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má spark, ẹ má sọ̀rọ̀ yín lọ jẹ́jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èèyàn fi ọwọ́ tẹ ọmọ lára, ó lu ẹ̀wọ̀n, ó dé, wọn ó wá gbé wá, ó wá ṣe interview fún gẹ́gẹ́ bí kíni. That is nonsense now.
Bíọ́lá ò jẹ̀bi, iṣẹ́ ẹ̀ ló ń ṣe.
Ó tẹ̀ yẹ kí bàbá Ìjẹ̀ṣà yẹn kú sẹ́wọ̀n yẹn ni.
Ah, ah.
Ẹ́ Bíọ́lá ò jẹ̀bi, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Kí ló dé tó yẹgi fún yàn tó pààyàn?
That is one of the reasons I didn't actually do any live during that time because that thing was irritating
Kí ló dé?
Ṣẹ́rí bàbá Ìjẹ̀ṣà ṣẹ́rí bàbá Ìjẹ̀ṣà kò yẹ kí ibi tí ibi tí àǹtí Bíọ́lá gan náà ti ṣe mistake, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, Riam.
me. Tó bá jẹ́ wípé ó right ni, actress Biola go ní jáde láti wá apologize. If she was on her right, she would not come out to come and apologize. You do not platform a molester now.
Ṣẹ́rí Yeah, ṣẹ́rí ibi tí bàbá Ìjẹ̀ṣà ti ṣe mistake, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lálẹ́. Ṣẹ́rí gbà míì, ibi tí a bá wò yìí pé ọ̀nà wà, ọ̀nà kì í síbẹ̀ o. Ṣẹ́rí gbogbo aim bàbá Ìjẹ̀ṣà ni pé kóun lọ sórí platform Bíọ́lá láti lọ whitewash ara òun, but bàbá Ìjẹ̀ṣà really needs a proper cleansing. Bàbá Ìjẹ̀ṣà ó nídìí láti go out there, kó lọ síbi tí ẹnìkankan ò ti mọ̀ ọ́ rí mọ́, kó lọ bẹ Ọlọ́run sórí ọ̀rọ̀ ayé ẹ̀, kó ṣẹ̀ṣẹ̀ wá padà wá láti wá gbègbè ayé ọ̀tun. Nǹkan tó ń ṣe bàbá Ìjẹ̀ṣà yẹn kò ń sọ̀rọ̀, is a spiritual something. Ṣé ojú lásán lẹ rò pọ́kùnrin máa mú ọmọ kékeré, ó máa bá sùn ni?
Ojú lásán ni. Kò ní kankan tó If you
Ojú lásán ni àtàrí à.
Liam, ojú lásán ni.
if you molest somebody, you bloody molested the person.
Nǹkan tó tún ṣẹlẹ̀ tí mo tún gbọ́ lálẹ́ yìí.
Ẹ má spiritualize yẹ. A criminal is a criminal.
I think the problem we have in Nigeria here is that we believe in spiritual than any other thing.
Nǹkan tí mo gbọ́ lálẹ́ yìí tó tún ṣẹlẹ̀.
Ẹ believe pé kò sí spiritual.
Kò sí spiritual bẹ́ẹ̀.
Ẹ believe pé kò sí spiritual.
Àwọn kan wà, orí wọn ti burú, wọn ní mental issues, they want to sleep with children.
Bẹ́ẹ̀ni.
Simple.
Nǹkan tí Riam sọ yìí kò ń ṣe pé spiritual àbí kinní kan ló jẹ́ kí bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tó ṣe. Ìmíì tún ti ṣẹlẹ̀ náà lálẹ́ ilé ní ìsìn. Mo gbọ́ kan tí àwọn ọmọ woman yẹn ó gbọ́ àwọn ọmọ wà lọ́lùdè, ó fọmọ ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ yẹ ẹ̀, ọmọ 5 years. Ọmọ yẹn, bàbá landlord ilé yẹ ẹ̀ tó tọmọ ti lọ ṣọlùdé, ó dẹ̀ rape ọmọ yẹn.
Ẹ ṣe wá sọ, ẹ fẹ́ sọ fún mi pé spiritual ni?
Ṣé spiritual náà nìyẹn náà?
Àwọn kan wà tó ní mental issues. Tẹ́ bá ní mental issues, mo gbà, ṣùgbọ́n spiritual láíláí.
Bàbá ọmọ wọn ò mọ ẹni tó wọn ò mọ ẹni tó rape ọmọ títí.
Wọ́n ti gba fóònù yẹn. Let me give you. Ẹ lọ message mi ní TikTok.
Ṣé ẹ mọ̀ wípé ibù gan labroad, kéèyàn pààyàn, ẹ̀sùn ẹ̀wọ̀n kéèyàn pààyàn, àwọn tó ń rape yẹn, ẹ̀wọ̀n tiwọn ló le jù àwọn tó pààyàn
Ẹ message mi.
Ẹ má dárúkọ kíní yẹn mọ́.
tó tún máa ń fẹ́ pa wọ́n ní prison.
Ìfipábánilòpọ̀.
Ẹ sọ ní Yorùbá, ẹ jọ̀ọ́.
Kò sí kankan tó wà spiritual about ìfipábánilòpọ̀. You are a bloody that is, you are a rapist, that's it.
Spiritual kankan o.
Àwọn ọkùnrin kan wà, nǹkan tọmọdé yẹn náà máa ń like láti máa ṣe.
Spiritual.
So mi ò lè má wulẹ̀ jẹ́ ká make excuse.
Kò dẹ̀ ní dáa fún àwọn tó bá like tọmọdé.
Let's not make excuse for her àbí for him.
Lẹ́yìn kọ́ lọ́mọ sọmọ ẹ̀.
Gbogbo nǹkan náà máa ń yí mọ́ spiritual.
Ṣé bí wọ́n ní Alhaji Oríyọmí Hamzat, wọ́n láwọn náà ó fẹ́ lọ sọ́dọ̀ wọn, kí ló tàn lọ sọ́dọ̀ wọn mọ́?
Ó lọ sí kinní o, ó lọ sí Fresh FM.
Ẹ̀ ó lóun kọ́kọ́ fẹ́ lọ sọ́dọ̀
Ó lọ sí Fresh FM.
Torí pé wọ́n ti rí bí àwọn èèyàn ṣe react sí ni now àṣà ọ̀nà.
No, no, ó lọ síbẹ̀ o, ó lọ sí Fresh FM.
Ó lọ sí Fresh FM.
Ọ̀dọ̀ Alhaji Oríyọmí mò ń sọ.
Ó lọ Ayéfẹ́lẹ́.
Ọ̀dọ̀ Alhaji Oríyọmí mò ń sọ.
Oríyọmí lè má fún ní platform.
Àti divert kúrò ní topic wa o.
Oríyọmí lè má fún ní platform.
Ẹ jọ̀ọ́, ṣé lẹ́yìn tí tó bá ti jọ mọ́ pé wọ́n fọwọ́ kan ọmọdé, ó máa ń trigger mi ni.
Ah,
Ó máa ń trigger èmi náà.
Nobody come and do nonsense here, please.
Ìgbà tí ọmọ Tóbi, ọmọ yẹn, mi ń fẹ́ mọ nǹkan tí Tóbi lè ṣe fún ọmọ Tóbi Mákindé yẹn, tọmọ yẹn lè ṣe fún ọmọ yẹn, ṣe wedding kò débẹ̀, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ni, wọ́n ń sọ̀rọ̀ sí ni, wọ́n ń ṣépè fún ni.
Tìmíní, Tìmíní,
Mi ì fẹ́ mọ nǹkan tọmọ yẹn lè ṣe fún. Look at ọmọ Juliana yẹn, gbà tó padà lọ bá ọmọ yẹn, ò tún sí pẹ̀lú ẹ̀ mọ́. That is Kàmọ́, ó ti jẹ́ tiẹ̀. Kí ni mo sọ? Kàmú ti jẹ́ tiẹ̀. Ẹ rí i pé kò sí pé ìyá mi, mọ̀mọ́ mi, kinní kan kó máa lọ lé ẹ̀, kó máa lọ ṣe gbogbo ẹ̀, ó ti jẹ́ tiẹ̀.
Ó ti parí ẹ̀. Ó ti parí iṣẹ́ pẹ̀lú ẹ̀.
Ẹ́
Ó ti parí iṣẹ́ pẹ̀lú ẹ̀.
Kí lẹ wí?
Ó ti tán pẹ̀lú ẹ̀, yẹn ti jẹ́ tán.
Wọ́n ti jẹ́ tán, wọ́n ti jọ jẹ́ tán. I'm telling you, Àǹtí Àjọkẹ́, èmi àti yín àtàwọn míì a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, but let me tell you something, you cannot sọ pé nítorí pé gbogbo nǹkan ti ṣẹlẹ̀ tí èèyàn bá mi ìfẹ́ mọ́rú ìjà tèmi máa jà. Number one, ó mọ nǹkan tí Ìyábọ̀ ti go through. This is the ó ti go through first one, ó go through second one. Ṣé ńgbà tí movie bá tún fẹ́ bọ́ síta ní on the third, ṣé kí wọ́n tún máa bẹ̀rẹ̀ topic ọmọ yìí náà fẹ́ máa sọ ni?
Ló jẹ́ kẹ́ tún máa
Àwọn kan ti ń sọ pé ẹ, Ìyábọ̀ alábòsí ni, ẹ ó ti ń torí ẹ tẹ Fúnkẹ́, ó ti ń Fúnkẹ́ tó ń ṣe kínní, ẹ ó ti ń torí Fúnkẹ́, ó ti ń fi Tóyìn lẹ̀.
Oh God.
Àwọn èèyàn ti ń sọ kó tó di pé wọ́n ṣe premiere yìí ni o, wọ́n ní Ìyábọ̀ ó ṣèkà fọmọ yẹn because àwọn ọmọ nǹkan. Ah yes, tí Ìyábọ̀ bá ṣerú ẹ̀, èmi personally máa block ẹ̀. Àwọn èèyàn á dẹ̀ block Ìyábọ̀ because ìfẹ́ Tóyìn lèmi transfer sọ́dọ̀ Ìyábọ̀. Nígbà tí ọ̀rọ̀ pé Ìyábọ̀ lọ sí Tanzania tó dé, Tóyìn nìkan ló dúró tì l'Ábùjá, ọmọ yẹn dúró báyìí ni tí case yẹn fi die down.
Ah, ẹ jẹ́ bá wa power tap 1,000 wò wá lálẹ́, 1,000 lórí èké Ìyábọ̀.
So, Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni tó Ìyábọ̀ máa lóun fẹ́ fi sílẹ̀?
Power tap and gift, please help my condition.
Look at Mercy.
Kò yẹ kí n jáde lálẹ́ yìí, èké mu wá ṣe.
Funke is, she's too, I don't know, she's too full of herself. Ẹ wo Mercy Aigbe, ìgbà tó ṣe movie kan tó fi Mercy sí, ó fi Bímbọ́ Akin kìíní kan sí, Bímbọ́ Akin ẹ́.
Akíntọ́lá. Akíntọ́lá.
Not Bímbọ́ Akíntọ́lá, Bímbọ́ kan báyìí tó ní ẹ ti mọ̀ tó kúrú, tó fine báyìí gan.
Akínsọ̀yà. Akínsọ̀yà.
Bímbọ́ yẹn fine gan báyìí, dúdú, tó bí ọmọ kan, ọkùnrin kan báyìí.
Bímbọ́ Akínsànyà.
Ṣákísànyà ló ń jẹ́, ọmọ tó ń gbé Èbúté Mẹ́ta tó wà pẹ̀lú àwọn òbí.
Ó Adémọye. Adémọye. Adémọye, ọmọ tí bàbá tí yẹ fi sílẹ̀ yẹn ní kékeré.
No, Tí ẹ ṣẹ̀ṣẹ̀ kú yẹn. Ṣé ti mọ̀?
No, yẹ fi sílẹ̀, yẹ ò tí kú o, yẹ fi sílẹ̀ ní kékeré, yẹ ò tọ́jú ẹ̀ ní kékeré.
Ìyẹn kọ́, Bímbọ́ kan báyìí, ó fine gan.
Bímbọ́ Adémọye. Oh,
Bímbọ́ dúdú, Bímbọ́ dúdú lẹ̀ ń sọ.
Bímbọ́ Thomas.
Ẹ Bímbọ́ Thomas.
Bóyá Bímbọ́ Thomas.
Ẹ wo gbà tí
Bímbọ́ Thomas lẹ̀ ń sọ.
Tó bọ́ Thomas
Bímbọ́ sínú eré kan.
No, ẹ sọ pé àwọn customer MC Olúọmọ, ẹ tó bá sọ pé.
Wo gbogbo ìgbà Èmi ò èmi kẹ èmi ò tèmi ò olókùnrin ẹ mọ̀ pé mi ò ń go to dára. Àǹtí àtijọ́ tó fi àwọn méjèèjì, Mercy, Bímbọ́ Thomas, tó fi gbogbo wọn sínú eré ńgbà yẹn tí gbogbo wọn lọ, wọn jà túká ni òun àti gbogbo wọn yẹn ń sọ̀rọ̀.
Irọ́ ni o.
Kí ló dé? Kí la fẹ́ jẹ?
Ọmọ ghetto ni.
Tọ́lọ́run bá ń gbéyàn ga.
Ọmọ ghetto ni.
Ókè, ọmọ ghetto.
Tí Ọlọ́run bá ń gbéyàn ga.
No, tó bá tẹ̀ ṣe bá describe ẹ ní sùúrù, tẹ bá máa describe, oníkálukú ló ní logo.
Bá lady yẹn náà ṣe pọ̀ mọ́.
Tẹ bá ti ní àwọn customer MC, ó ti máa yé wa.
Ẹ wò, àǹtí Àjọkẹ́, ṣọ́ra yín o.
Tí Bímbọ́ Thomas wọ́n ń sọ̀rọ̀ mọ́, wọ́n ti já.
Gbogbo wọn yẹn, wọ́n ti bá a jà kó dáa. Kí ló dé? Ẹ rí òun àti Ìyábọ̀ fọ bó ṣe máa ń ní Ìyábọ̀ ló kọ́kọ́ fún un láṣọ tó ń wọ̀, Ìyábọ̀ ló kọ́kọ́ fún un láṣọ tó ń fi ṣeré, Ìyábọ̀ ló 10 years, over 10 years náà fi jà. Wọ́n ẹ̀ṣẹ̀ parí ìjà ní last year àbí early 2024. Kí là ń wá ní ayé?
Ẹ ṣé mà, Thank you ma. Olófin pè sí film, God bless you.
Kí là ń wá ní ayé? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́.
So wọ́n sọ̀rọ̀ for 10 years.
Táyé bá yẹ wá, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni òun àti Ìyábọ̀ wọn ò sọ̀rọ̀.
Òun ló fi pè sí fíìmù. Ìyábọ̀ kẹrẹ, ẹni tó bá rí ló ń bá ṣe. Tó bá bá mi ṣe, má bẹ́ẹ̀ ṣe ní Ìyábọ̀.
Gbogbo ìgbà tí màmá Ẹjọ ẹ Gbogbo ìgbà tí màmá Fúnkẹ́ kú, gbogbo ìgbà tí màmá Ìyábọ̀ kú, wọn ò sọ̀rọ̀.
Ẹ má blame ẹ.
Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ní àwọn méjèèjì. Nísìnyí, máa sọ fún yín pé Ìyábọ̀ nìkan ló jẹ́ pé ó ń ṣe mọ́. Tó bá ń ṣe premiere, mo máa ń wo àwọn ẹlẹ́lẹ́yà mi tó ń bá kó aṣọ lọ ní àǹtí Fúnkẹ́, ẹ lè rí níbi táwọn bá ti ń ṣe nǹkan. Kí ló dé? Ilé ayé wo la fẹ́ gbé?
Báwọn tó kù ṣe o, kò kí bá wọn ṣe rárá.
Ilé ayé wo la fẹ́ gbé? Owó wo la ní? Ẹ wo gbogbo àwọn olówó, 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 olówó. Ìyábọ̀ òkèrè nu ayé. Ìyábọ̀ náà lówó bọ̀ tó rẹra ẹ̀ sílẹ̀ ni. Ẹ wo báwọn èèyàn ṣe dìde.
Tóyìn Kò kí ń ṣe kò kéré nu ayé.
Tẹ bá láwọn tó máa ń dìde fún Fúnkẹ́, ẹ máa rí i pé yá àwọn èèyàn ẹni bọ̀bọ̀ kan bọ́ síta. Mo máa ń wo bọ̀bọ̀ yẹn pé ọkùnrin kùnrin, ìwọ ṣe jẹ́ ọ̀tá jí báyìí. Ó ní ẹ̀ ń gbà tí wọ́n ṣe movie tán ṣe tán December yìí pé Tóyìn àti Akílẹ̀ ẹ̀ Níyì Akínmọ́lá, pé wọ́n jáde, wọ́n sọ pé wọ́n ń ta movie. Yes, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní movie house.
Ẹ ṣé kó má sọ̀rọ̀ ni?
Àwọn tó wà Nàìjíríà gan sọ pé Ṣé kó má sọ̀rọ̀ ní káwọn ọmọ ọlọ́mọ tún jẹ gbèsè?
Ṣé kó má sọ̀rọ̀ ni? Kó dákẹ́. Dá wọn lóhùn.
Ṣé kó má sọ̀rọ̀ ni? Àwọn èmi mọ ẹni tó sọ fún mi Nàìjíríà pé ó máa ti fi owó ra gbogbo sínímà, wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè débẹ̀ báyìí, wọ́n máa ní movie àwọn tó kù wọn kò wà available ni. Mo mọ ẹni tó sọ fún mi
Ṣebí ní Ẹdó náà jáde náà.
Ẹ kí pé gbogbo àwọn content creators abẹ́ ẹ̀ náà wà báyìí.
Ìní Ẹdó náà jáde, gbogbo wọn ló wá sunkún síta. Nígbà tí
Wọ́n ní ó máa fi owó ra sínímà ni wípé gbogbo àwọn tó bá gbé sínímà.
nígbà ẹjọ́ máa jẹ́ sáré Chip in, ẹjọ́, mo máa tó kúrò bíbá. Ẹjọ́ mà, mo ní pẹ́ lọ. Ẹjọ́, ìkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ni pé 2.7 ní iṣẹ́ Fúnkẹ́ wọ̀, good for her. Now, ìgbà tí ìyẹn kí ló ń jẹ́ Tóyìn tí kò lọ sí sinimá mọ́, tó lọ, tó travel lọ Canada, tó lọ push movie ẹ̀, ẹ fẹ́ sọ fún mi pé pẹ̀lú bó ṣe pariwo fíìmù Tóyìn pé ó dùn tó, mò ń sọ fún èèyàn kan lálẹ́ yìí pé fíìmù Tóyìn láti ìgbà tó ti wọ 1 billion, lẹ́yìn ìgbà yẹn 1.1 ní fíìmù yẹn wọ̀ tí fíìmù yẹn ti fi jáde sinimá, tí Fúnkẹ́ jẹ́ wọ 2.7. Ṣé nǹkan tó wá sọ, ṣé kò ń ṣe tòótọ́ ni? Ṣé nǹkan tó ń sọ, ṣé kò ń sọ, ṣé kò ń ṣe kò wà glaring? Because later Fúnkẹ́, Tóyìn kò lè lọ sí sinimá mọ́, ó láti kúrò, ó lọ sí Canada, kò fi rí, kò rí àwọn èèyàn bá lọ sí lọ ṣe meet and greet mọ́. Fine, movie ti ń lọ, 1.1 ní movie yẹn wà láti ìgbà yẹn, billion yẹn tí ẹ jẹ́ wọ 2.7 billion, more than 2.7 billion. So nǹkan tó ń sọ táwọn ìní ẹ gbogbo wọn sọ, ó tọ́ ni now. Àwọn à ń blame Ìyábọ̀, kọ́ máa blame Ìyábọ̀. Ìyábọ̀ ti sọ, ó ní ẹni tó bá bá òun ṣe lòun máa bá ṣe.
A lot wọn
Last year àbí last 2 years, ó sì bá Fúnkẹ́ jà, ó bá Fúnkẹ́ jà pé ó bóyá ó ṣe kankan fún Tóyìn tó ń gbèjà Tóyìn. Everybody ló jẹ́ ìrísí yẹ tóun àti ò sọ̀rọ̀. Of recent, nígbà tí nǹkan tá à ń tí ìsọ̀nsìn of recent ló ṣe ń sọ pé ó fóun láṣọ, ó ṣe gbogbo ẹ̀ ló fi pè sí movie. So ó pè sí movie, wọ́n jọ ṣe movie. Òun náà jẹ́ nǹkan tí Fúnkẹ́ ṣe fún àbí tí Ìyábọ̀ ṣe fún lòun náà ṣe fún Fúnkẹ́ padà ń sìn.
Ó ṣe Padà.
Bless you ma. Òun ló ń ṣe padà ń sìn. So kí ló wá fẹ́ máa blame Ìyábọ̀ pé kò dá sí i, pé ó ṣàbòsí, ó fẹ́ bẹ́lẹ̀ ṣe, ó fẹ́ bẹ́lẹ̀ ṣe?
Ìyábọ̀ náà ṣó fẹ́ pọ̀ sí wọn ṣọ̀rẹ́ ni.
Fúnkẹ́ Bẹ́ẹ̀ ni, Ìyábọ̀ àti Mercy Tansan ti jà, wọ́n parí ẹ̀ ní. Ìyábọ̀ yẹn tó bá bàjá ṣẹ́rí bí èèyàn kan ṣe ń drag, ó ń ṣépè fún Ìyábọ̀ lẹ́yìn, tó bá dọ̀là tí lady yẹn bá wà lọ́la, tó bá kí Ìyábọ̀, Ìyábọ̀ á dá lóhùn. That's the kind of person Ìyábọ̀ is. So nobody should blame Ìyábọ̀ for anybody. Adults ní gbogbo wọn. Nǹkan tí woman tẹ̀kan yẹn sọ ni mò ń try láti sọ ń sìn pé Ìyábọ̀ ń bẹ́lẹ̀ ṣe, ń bẹ́lẹ̀ ṣe. Yes, ọ̀rẹ́ méjì ò dénú, but Ìyábọ̀ ó mọ ọwọ́ tó kà sí olúkálùkù. So ẹ jọ̀ọ́, ẹ má blame Ìyábọ̀ for anything pé o fẹ́ máa bá everybody ṣe. No, Tí ẹ anybody bá ṣe wrong, Ìyábọ̀ á gbé fún ẹ lójú ẹ ní. Ìyábọ̀ lábòsí á gbé fún ẹ lójú ẹ ní.
Torí nǹkan
So they are adults. Wọ́n má sọ pé ẹ Ìyábọ̀ dúró kò wá kò wá lè sọ pé kinní yẹn lèmi fẹ́ clear pé ẹ má sọ pé Ìyábọ̀ wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, kò wá lè sọ pé ó ń kí ẹ for what?
Tóyìn dẹ̀ tí ó súnmọ́ Ìyábọ̀ ju gbogbo wọn lọ.
Ṣé baby ni Fúnkẹ́ ni? Tó bá sọ gan, Fúnkẹ́ lè bínú kó máa lọlé. Bó ṣe wà yẹn, mo wà sọ pé kò sí party yẹn mọ́ just because of what happened tonight.
100%, you are right.
So please, ẹ jọ̀ọ́, ẹ má blame Ìyábọ̀ o. Ìyẹn lèmi ń fẹ́ sọ kọ́ jọ, ẹ má blame Ìyábọ̀. Ìyábọ̀ has said this is the kind of person I am. Ẹ accept ẹ fún bẹ́ẹ̀. Èwo wá ní pé ẹ pé ó ń bẹ́lẹ̀ ṣe, ó ń bá tọ̀hún ṣe kìnnì kan kìnnì. Ó ti gbèjà Tóyìn. Ìyábọ̀ jẹ́ lè fi Tóyìn lẹ̀, kò lè fi Tóyìn lè yan ẹ ní torí pé ó bá nǹkan tó ṣe bá promote movie ẹ last year, nǹkan tí ó ṣe bá promote movie ẹ last year yẹn, Tóyìn ní pé torí pé ó wà ní Fúnkẹ́, ó wà ní Fúnkẹ́, and people will drag Tóyìn, they will drag Ìyábọ̀ if Ìyábọ̀ promote ẹ, ó kàn bá post ni.
Ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan ẹni tẹ bá ti ń bá òun ṣiṣẹ́.
One by one, ẹ kọ́ sọ̀rọ̀ tán, Àǹtí Júmi.
Okay, even if they are not friends, for the fact that she greeted you, guy, you are supposed to, she's supposed to reply the lady.
Ẹ kọ́ sáré sọ̀rọ̀. Ṣẹ́yìn ti sọ̀rọ̀ tán, ẹ dúró ẹ má bínú.
Ah, ah, Fine, we cannot fake it.
Àǹtí Bógun Àǹtí Bógun, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré wò.
She's not.
Ṣẹ́yìn ti sọ̀rọ̀ tán, àǹtí kìíní, àǹtí Títí?
Ó ti wà okay mà, ẹ jẹ́ kàn máa sọ̀rọ̀ mà, ẹ lè drop èmi mà.
All right, because àwọn èèyàn pọ̀. Ó yá, next person tó fẹ́ sọ̀rọ̀.
So àǹtí Àjọkẹ́, nǹkan tí mò ń sọ kan tó ní àwọn cut me off ni wípé ọmọ yìí, kò sí bí Ìyábọ̀ ṣe máa fi sílẹ̀. Tí Ìyábọ̀ bá fi Tóyìn sílẹ̀, tó bá rò pé Ìyábọ̀ lè fi Tóyìn sílẹ̀, àwọn èèyàn á drag Ìyábọ̀ bàjẹ́. Àìmọye àwọn èèyàn tó máa padà lẹ́yìn ẹ̀.
Because wọ́n rò pé ẹni tó dúró tiẹ̀ nígbà tí ó tó jẹ́ pé ó pọ́n lójú.
Ọmọ yẹn lọ sí Àbújá, odindi Àbújá, lọ dúró tiẹ̀ báyìí. Ó make sure pé gbogbo case yẹn dáadáa wọn. Ìyábọ̀ ò tó bẹ́ẹ̀. Èmi tí Ìyábọ̀ bá ṣe bẹ́ẹ̀, máa block ẹ̀ ní gbogbo.
Ìyábọ̀ ò tiẹ̀ lè fi Tóyìn lẹ̀.
Kò tiẹ̀ dá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Ilé ayé wo la fẹ́ gbé ná? Owó wo la fẹ́ níná? Ibo la ń lọ? Ṣé ó wẹ̀ lé ní director ni? Ó ń kọrin, ó ń act, ó ń dà. Ṣé kò yẹ kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́gbọ́n? Àwọn tó sọ pé òun lọ ra movie, ṣé wọ́n purọ́ ni? Wọ́n ní ó máa ti sanwó yẹn bẹ̀ movie. Wọ́n ní kò sí tẹ̀ bá dé bẹ̀ báyìí nítorí pé Tóyìn ó ní strong egg kínní ni lẹ́fìrí tí ọmọ yẹn fi mú 1 billion lọ́dún yìí. Kò gbà fún wọn ni, kò ń gbà fún wọn rárá. Tí ó bá pé kì í ṣe pé Tóyìn ní kinní ni, ṣé Wùmí àwọn gbogbo àwọn tó ń bá ṣe movie in December mo Mercy Aigbe ó jẹ gbèsè ni. Gbogbo wọn sá ni wọn lè bá ṣe. Ẹwà àwọn tó jọ ṣe ní gbogbo December tó kọjá, ta ló rí ọwọ́ mú? Tóyìn nìkan Ní àwọn titans, àwọn ọ̀jẹ́ ẹ̀ tó ń pé wọ́n sọ pé no.
No. Lórí yẹn, lórí ti Tóyìn ẹ, lórí ti pé ẹ Mercy kò rọ́wọ́ mú gbà yẹn tó kó gbọ́kọ lọ́kọ yẹn náà ṣe ń kígbe mọ́.
Torí pé ó gbọ́kọ lọ́kọ ní ìgbà wọn ṣe bó ti kọ́kọ́, àǹtí Àjọkẹ́, ẹ kúrò, ṣe bó ti kọ́kọ́ ṣe kan tó yẹ pé kinní, ṣé kò yẹ kó tiẹ̀ wọ kinní? Ọmọ yẹn wọ ju wọn kò wọ́n ju 100 million lọ. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Òkè ṣáwọn ṣé ìyẹn ẹ̀dọ́ gbọ́kọ lọ́kọ? Ṣé Akínbalọ̀yàn gbọ́kọ lọ́kọ?
No, èmi kò ṣàlàyé ni ṣe mọ̀ pé gbà yẹn ìyẹn lọ gbọ́kọ ẹ Adekas, ó gba Adekas ní gbé lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ẹ mo understand, àǹtí Àjọkẹ́, but kí ló dé kéèyàn tiẹ̀ ṣe pretend níta kó wo pé, ah, Ìyábọ̀, she went through a lot láti bí ọ̀sẹ̀ 3 lọmọbìnrin yìí ló ti ń gbó kó. Tí ó bá ṣe pé Ìyábọ̀ jẹ́ ọmọ tó strong ni, èèyàn míì á ti dànù náà. Kí ló fẹ́ ṣẹlẹ̀ tó tiẹ̀ lè wo bóyá Tóyìn kan kẹ́kọ̀ọ́ kan ṣe àtóyìn báwo ni kò dẹ̀ gbójú ẹ̀ sàkún? Àwọn tí mi ò bá fẹ́ kí tó bá kí mi, mo máa ṣe, ah, báwo ni iṣẹ́ wà, má dẹ̀ kọjá lọ. Kí ló ṣẹlẹ̀? Ṣebí gbogbo èèyàn náà lọ gbé fídíò wọn àti Fẹ́mi Adébáyọ̀ síbẹ̀. Fẹ́mi kì náà, gbogbo wọn kíra náà. Kí ló dé tí Fúnkẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, àti Àjọkẹ́? Ó ti pọ̀ jù.
Ó tiẹ̀ ti lejú jù nù fídíò yìí, ó ti pọ̀ wá lejú kókókó bíi pé ìbànújẹ́.
Ẹ kí n ṣàlàyé lórí tiẹ̀.
Wọ́n máa léjú ni tó bá débẹ̀. Gbogbo wọn náà, tó bá tún di December, àwọn elébi ẹ̀ tún rí wọn, wá tún rọ́ lọ bẹ̀. Àwọn movie kìíní ẹ̀, nítorí ẹ̀ làwọn èèyàn sọ pé ọ̀tẹ̀ ti pọ̀ jù nínú kíní wọn yẹn.
Àǹtí
Ọ̀tẹ̀ ti pọ̀ jù, kò ní báyìí ṣe, kò ní yáyá kú, kò ní lọbẹ̀. Ẹ̀ máa ló fowó ránṣẹ́ ṣówó ni. Wọ́n ní iyì iyì ni pé kó rí èèyàn bí aṣọ ẹ̀ tó máa bẹ́ẹ̀ jókòó sórí àga tó bá ń ṣe nǹkan, ẹ̀ máa ṣe kínní. Eléyìí ti pọ̀ jù náà. Tóyìn ti sọ sórí tó yẹ kínní, ó sọ pé kínní Twitter, ó ní òun ti block ẹ̀, ó ní òun ò ní ṣe mọ́ láyé ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Kọ́lá ló ń di Tóyìn mú, kò tó bẹ́ẹ̀. Ọkọ ẹ̀ ló ń fún respect. Òun kẹ̀ ṣóun nígbà tí Tóyìn ṣì tó ṣì ń jẹ́ Tóyìn, ṣóun ó lè dúró ni? Wọ́n á ti dábẹ̀rú, but ìyẹn máa fún Ìyábọ̀ respect. Tó ti pọ̀ jù, Fúnkẹ́ tí ń wọ́rọ̀ ẹ̀ lẹ́jù. Àwọn tẹ́ máa rí tó máa ṣe ní àwọn tó bóyá àwọn kinní kan tó máa lóun ṣe àbí nǹkan bẹ́ẹ̀ kó dà náà. Eléyìí ti pọ̀, insult ló ṣe fúnra ẹ̀ lálẹ́, kì í ṣe ọmọ yẹn. Nothing do Tóyìn.
Nǹkan tó ṣe ò dáa though, but àǹtí Júmi, Àǹtí Júmi, tẹ bá rántí pé a gbọ́ nǹkan kan nígbà tẹ́mi lọ sẹ́kọ̀ọ́, ẹ mọ̀.
Tóyìn ọmọ mi dáadáa wúrú mi, nothing do you. Má má Bẹ́ẹ̀ni, èmi náà gbọ́.
Ṣẹ́rí ọ̀rọ̀ wọn, mo ló wà deeper than this. Though There are times tó yẹ pé ẹlòmíì tẹ máa rí tó yẹ pé ó ṣò tiẹ̀ níta. Irú Fúnkẹ́ ń sìn, ó lè wò pé I can't fake it, you ò ń bà mí jẹ́ lẹ́yìn. Nǹkan tó lè fi pa mí, ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Àǹtí Àjọkẹ́, ẹ sọ̀rọ̀ tán.
Nǹkan tó lè fi pa mí, òun fi òun lọ ń sọ lẹ́yìn nípa mi. Irú nǹkan tí mo gbọ́ yẹn, tí wọ́n pé èmi wà privy láti gbọ́, ẹ understand? Ẹ imagine kí ẹ Fúnkẹ́ kó ti gbọ́ irú nǹkan yẹn. It's a big allegation, it's a big thing.
Àǹtí Àjọkẹ́.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́. It's a big thing.
Ẹ jọ̀ọ́, kí ni Fúnkẹ́ sọ? Kí ni Tóyìn sọ o?
Bógù, ẹni sùúrù, mi ò lè sọ síta, mi ò ń ṣèké bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ sọ.
Ah, kọ́ wá lù mí, kọ́ wá fẹ́ lù mí pa lórí Facebook. So definitely there are certain things tó yẹ pé lómi máa gbọ́ níta, do you understand? Tó yẹ pé wàá wò pé wọ́n dẹ̀ ń bá mi, wọ́n ń bẹ̀ mí fún ẹ, ìwọ tó pé mi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, wọ́n yìí ń bẹ̀ mí fún ẹ, o tún wá lọ ń bà mí jẹ́, nǹkan tó ń sọ yìí ti pọ̀ jù, ẹ ti understand? So irú nǹkan tèmi gbọ́ yẹn, tí Fúnkẹ́ Akíndélé bá ti gbọ́rù nǹkan yẹn ńkọ́? Is a very big one. I am not joking. I am not saying what she has done tonight is right, but mo kàn ń try láti sọ fún wa pé ẹlòmíì dá níta, people will applaud you, they see it. O Barrister tó kọrin tó ní ẹni tó bá ń ṣèkà láyé, iṣẹ́ ọwọ́ ẹ̀, tó bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣépè fún. There are some people you look at and they look perfect out there, but nǹkan tó ń ṣe lẹ́yìn ó burú. Ṣùgbọ́n ṣe rí nǹkan tí Fúnkẹ́ ṣe ní alẹ́ yìí, ó fi hàn ìwà táwọn èèyàn sọ pé ìwà tó máa ń wù gẹ́gẹ́ sí àwọn òṣìṣẹ́, àwọn tó ń bá ṣiṣẹ́ gan. You remember when she got married to that last one tó fẹ́, bọ̀bọ̀ kí ló ń jẹ́ yẹn, Skills, ọmọ bíbí inú ẹ̀ náà ti sọ pé ó ti di pẹ̀lú ọmọ bíbí inú ọkọ ẹ̀ gan before that time. So there are times ṣe pé àwọn ìwà tí wọ́n bá ti ń wù gan, kò sí bó ṣe lè ṣe, èéfín nìwà. That was why when she stood up láti jáde fún political post, èèyàn mélòó lẹ rí nínú àwọn artist tó dìde? Àgbà tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ náà ṣe dìde fún. So whatever you do, whatever you sow, you shall reap lọ́rọ̀ ẹ̀. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n kàn máa jẹ́ kí Lizzy máa drag baby mi lọ́la báyìí sí.
Ẹ má pọ̀ wúrà ah Mọ́mí mi ti kú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n kù ẹ ṣe èdè for the first time.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ o?
Ah.
Ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kàn èmi kàn fẹ́ sáré contribute quickly and I will go off. Ẹ kúrọ̀lẹ́ o, everybody, ẹ kúrọ̀lẹ́, káàsán.
Ẹ jẹ́ kí n fèsì sí nǹkan tó ń Àjọkẹ́ sọ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, ẹ jọ̀ọ́, nítorí Kristi, ẹ fún mi one minute. Àǹtí Àjọkẹ́, between me and you, mi ò side Tóyìn, but nǹkan tí Tóyìn sọ, tẹ́yìn bá fẹ́ pé bóyá ó ń báwo ni mo ṣe fẹ́ sọ, tí ẹ̀yin bá fẹ́ pé ok, bóyá ó bàjẹ́, I don't see it as pé èèyàn bá èèyàn jẹ́ to me. Ẹ jẹ́ kí n sọ tọrọ, kí n sọ kankan fún yín. Nǹkan tó ṣẹlẹ̀, anybody, Ìyábọ̀ tẹ̀rí tí Fúnkẹ́ wá sọ di tó di pé bẹ́ẹ̀ sí mi, bẹ́ẹ̀ sí mi, tó ń ṣe kínní, ó ti bọ́ta, ó ti sọ rí pé níjọ́ kan wọ́n ṣe nǹkan kan fún Tóyìn. Ìyábọ̀ bọ́ta, ó ní Fúnkẹ́ ló ṣe, ó ní òun mọ̀ ọ́, ó lóun mọ ẹ̀ kíní tó máa ń lò, handle tó máa ń lò. Nǹkan tí mo sọ, ó ti tó bí 4 years àbí 5 years tí nǹkan kan ṣẹlẹ̀. Ó ní òun mọ̀ pé Fúnkẹ́ ló ṣe. Ó ní because Fúnkẹ́ ó máa ń ní nǹkan tó máa ń lò, ó ní tact ẹ̀ nìyẹn. Ó ní tí wọn ó gbé ojú ẹ̀ bọ́ síta, ó sọ̀rọ̀ pé Fúnkẹ́ ló ṣe, Fúnkẹ́ ló ṣe. Ó dẹ̀ sọ́njọ́ ẹ̀, gbogbo àwọn family Fúnkẹ́ nígbà yẹn, wọ́n lọ bòyá mọ̀ bọ̀ mọ́lẹ̀, wọ́n lọ ń bu. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé ẹ rí pé nǹkan tí Tóyìn sọ yẹn, anybody can sọ pé ló lè sọ nǹkan kan. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? But ẹni tó bá sọ nǹkan kan fún ló yẹ kó ní ọpọlọ àtorí láti fi lò ó, láti wò ó pé báyìí ni mo ṣe fẹ́ gbégbà, báyìí ni mo ṣe fẹ́ gbégbà. Ilé ayé ò lè tán. Bá sọ pé onífúnra dáradá lèèyàn, tí ò bá ti wà bí onífúnra dáradá, ìfúnra dáradá yẹn ẹ lè rí lára èèyàn. Ṣùgbọ́n tó bá ní eléyìí onífúnra dáradá ni, èmi àti yín, àǹtí Àjọkẹ́, kò sẹ́ni tó mọ káàtì yẹn pé kò ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Kí ló wá lé? Kí ló lé? Kí ló lè tó yẹn? Ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe.
Hello, Sister Jumi. Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan.
Ẹ kálẹ́.
Ẹ má bínú, Sister Ìbàdàn, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó yẹ sọ̀rọ̀.
Ẹ má bínú, Sister Ìbàdàn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́
Sister Jumi.
Ẹ bá wa power tap, ẹ bá wa gift náà, ẹ jọ̀ọ́, ẹ help condition.
turn by turn.
Sister Jumi, ẹ sọ̀rọ̀ kan sìn. Ẹ ní pé àbí mo mọ bí ṣe máa sáré rephrase ẹ̀. Ẹ ní tó bá ṣe nǹkan fún yàn, ẹ yí pé kò yẹ kí ẹni yẹn lè react bẹ́ẹ̀. Ṣẹ́rí, you cannot decide how people can react to them, for them.
You can only, even ẹ̀yin gan tẹ́ ń sọ̀rọ̀.
Hello, auntie, I'm not talking. I'm talking in proverb. I'm not talking about her.
Òun náà ni mò ń sọ.
Not her. Ẹlòmíì ni mò ń rí àti.
In that òun náà ni mò ń sọ. In that same context náà ni mò ń sọ.
Ẹlòmíì ni mò ń sọ, kì í ṣe Fúnkẹ́ ni mò ń sọ sẹ́ẹ̀. Ẹlòmíì ni mò ń sọ mà.
No, yeah, generally náà ni mò ń sọ yìí. I'm even going to be talking generally because I saw it on Instagram and mo kàn wá sórí TikTok ni pé kí wò bóyá àǹtí Àjọkẹ́ ń ṣe program. Unfortunately, she was on, so I decided to join. Ṣé rí, àwọn èèyàn máa sọ pé, ah, kò yẹ kẹ́ni yẹn ṣe bẹ́ẹ̀ yẹn, ah, tó bá dẹ̀ ṣe báyìí fún ẹ. I'm talking generally now o, generally, because I don't know any of them. Rather than pé, other than pé ká wò wọ́n lórí screen, ká wò wọ́n, ká gbọ́ movie wọn, ibi tí mo ti mọ̀ wọ́n, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó parí sí nìyẹn. I'm not related to everybody, but I'm just talking logically because àwọn èèyàn máa ń sọ kíní yẹn a lot. Ah, kò dẹ̀ yẹ kó ṣe bẹ́ẹ̀ fẹ́ nìyẹn o, ó dẹ̀ yẹ kó ṣe báyìí. Ṣẹ́rí, it's easier said than done.
Done.
It is easier said. Even ìgbà míì gan, àwa ara wa máa ní kò sí nǹkan tẹ́ni lè ṣe fún mi, mi ò ní dá lóhùn. Kò sí nǹkan tí yóò lè ṣe fún mi kó mọ́ mi lójú, mi ní dáhùn. Ẹ wá rí i pé nǹkan kékeré nìyẹn máa wá ṣe fún yàn, èèyàn wá búramúramù. Meanwhile, yín gọ́dẹ̀ ti sọ pé ẹ ní dáhùn because ìhà tó kọ sí yín ní time yẹn tí kinní yẹn ṣe sí yín, ẹ̀mí ìbínú tó gbéyàn wọ̀ ní time yẹn, you couldn't control it.
Lóòótọ́ ni o.
Ẹ rí i pé ńgbà mi a máa ń ṣe àwọn nǹkan míì tó yẹ pé tábàdé ní, ah, mi ò bílì pé mo dẹ̀ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Ah, ó ṣẹlẹ̀ sí mi lẹ́yìn tí mo lọ sẹ́kọ̀ọ́ yìí. Mo ṣe nǹkan kan ní party wa, party ẹ̀gbọ́n mi dẹ̀ ni kíní yẹn, mo dẹ̀ ń regret ẹ̀ dọ̀la.
Ó máa ń ṣẹlẹ̀.
Ẹ tí ò tẹ kò tí ẹ kí tiẹ̀ dá ọmọ yẹn lóhùn rárá.
Èmi ó tẹ̀lẹ̀ tẹ̀mí gan rí.
Àwọn ọmọ aláàrin fi tó ríyàn fi ṣẹ́ mọ̀ kéèyàn kí nǹkan dùn yàn gan.
Tí mo pé ah ẹ ah Mi ó máa ó dùn mí gan pé, ah, kò dẹ̀ yẹ kí n dá ẹni yìí lóhùn o. Ah, mo wọ́ra mi lẹ̀bi ṣe dẹ́ ẹni yìí lóhùn. I could have ignored.
Á dà fún Báwo lẹ ṣe mọ̀, MC Posh? Nǹkan tó ṣẹlẹ̀ sí mi gangan nìyẹn. Ìyá Àṣàkẹ́ tó ń kọrin ó wà ń bẹ̀.
I could have ignored this person o.
A ní ìyá Àṣàkẹ́ tó ń kọrin.
Báwo ni mo ṣe wá bring ara mi?
Lady yẹn go was begging me. I was mad.
Ó máa ń ṣẹlẹ̀ gan.
Like Ah ah.
Yeah, ṣé mi pàwọ́ àtàwọn mi à analyse ni.
Bẹ́ẹ̀ ni.
But I want us to take ourselves out of this situation. I always tell people, I'm a psychologist. Let take yourself out of the situation. Don't get personal. Just look at it logically. Ṣó ti yé yín? When I was talking to somebody this afternoon, money, this video is orchestrated. This video you are looking at, it is orchestrated. Ó ṣe wá jẹ́ coincidence, time yẹn tó lọ kí ní camera focus and he picked the voice and he picked the voice of Aunty Funke Ekrole.
Síbẹ̀ gangan.
Listen, you have to always think outside the box in every situation. Tíyàn bá gbẹ́jọ́ wá fún mi, mi ò ń ṣe Ọlọ́run, even Bible gan ní judge not. I will look at it from a critical angle, not by what I see, because sometimes what you see may mislead you. Tó bá yẹ pé Fúnkẹ́ náà fẹ́ fi àbòsí tó àbòsí tákùlẹ̀, òun náà dìde ahọ́ọ̀gẹ́ ákẹ́ ákìsẹ̀ àní rọ̀rọ̀ sọ lálẹ́. I wò pé everything is going on well, meanwhile everything is not going well. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ká analyse video yìí. Mi ò sọ̀rọ̀ pé Ìyábọ̀ fi Tóyìn lẹ̀, ó ṣe gbogbo ẹ̀. No, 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 that's, I'm talking about in context of this video tá à ń wò yìí. With all the support tí Tóyìn ti fún Ìyábọ̀ with the wedding ọmọ ẹ̀, gbogbo ẹ̀ la rí.
Fúnkẹ́.
Ṣé kò yẹ kí Tóyìn wà lórí high table yẹn? That is number one. I'm a psychologist o. Wọ́n ti yé yín because
Cast tó wà nínú fíìmù ló jókòó sórí tébù o.
Ẹni sùúrù, it doesn't matter. She posted it on her Instagram pé this is my family movie. Òun náà post ẹ̀. Tẹ́gbọ́n mi bá ṣe movie, ẹbí mi ló ṣe movie nìyẹn. I'm just telling you, always look at it so that a ní gbẹ̀ṣẹ̀, torí Bíbélì ní pé ká má ṣe dájọ́ kó má bàa dá wa lẹ́jọ́. And always take yourself outside so that you will not have transfer of aggression, because àwọn this kind of thing ó máa jẹ́ kéèyàn wà, èèyàn máa gbé ìbínú yẹn wọ̀, then you begin to get angry and you don't know the genesis of this, what has happened there. Akọ̀wò ni. Do you understand? Èèyàn tó bá èèyàn kan jẹ́, mo léèyàn kan tó jẹ́ pé caterer ni. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ń sọ fún gbogbo èèyàn yìí pé oògùn ló fi ń se ọbẹ̀, torí pé lady yẹn náà ń gbé gbogbo iṣẹ́ fún ní ìlú tèmi wà ẹ̀, gbogbo èèyàn ló ń gbé fún because ọbẹ̀ ẹ̀ dùn. Do you understand? Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ló ń sọ fún gbogbo èèyàn pé oògùn ló fi ń gba ọbẹ̀. Tó má dé wá dé party, ọ̀rẹ́ yìí náà ló tún máa bá serve ọbẹ̀. Òun ló máa dúró tì í. Ọjọ́ tí lady yẹn wá gbọ́ pé nǹkan báyìí bá wà ní pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ pé, ah, wọn ò fẹ́ gba àmàlà ẹ̀ mọ́, pé wọ́n sọ pé oògùn ló fi ń ṣọbẹ̀ and everything. Lady yẹn wá gbọ́. Meanwhile, òun ṣe mí, òun gbà mí lọ̀rẹ́ yẹn ń ṣe. Ìgbà tó máa confront ọ̀rẹ́ yẹn, Party náà wà, ọ̀rẹ́ yẹn ti sáré wọ glove, ó fẹ́ bá serve ní ojú gbogbo èèyàn. Ó dẹ̀ sọ fún un ní, "Can you please stop, move away?" Ṣé àbẹ̀pọ̀ àwọn tó tò tó fẹ́ gbàmàlà, wọ́n wò pé why did she talk to her like that?
A máa wò pé
But she's just trying to help. She just want to help you, and she's always supporting you. She's always helping you because that is what you can all see. But this lady is helping her, but ó ń ba ẹni ìjẹ́ lẹ́yìn, ó ń baṣẹ́ ìjà, àwọn èèyàn ò gbéṣẹ́ fún woman yẹn mọ́. So you cannot be my enemy in hiding and be my friend in public. Not everybody is gonna take that. Ẹ lè sọ pé ẹ àwọn èèyàn sọ pé ẹ tó bá tiẹ̀ sì dá lóhùn, kò bá tiẹ̀ tó bá jẹ́ pé àwa la wà nù ṣù yẹn la máa lè mọ nǹkan táwa máa ṣe fúnra wa. A lè decide fẹ́ lómi. You cannot decide. Wọ́n ní orí fífọ́ kọ́ ni orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. And then for every action there's a reaction. Tẹ́ bá fọ́ mi létí ń sìn, mo lè yìnyàn yẹn níbọn. Tí bá yìnyàn yẹn níbọn, àwọn èèyàn ní ṣèbétí ló fọ́ ẹ, ẹ ó ṣe fọ́ létí padà, ó ṣe wá yìn níbọn, ìbọn tó yìn yẹn ó ti pọ̀ ju etí tó fọ́ ẹ lọ. See, you cannot determine for people how they will react because a yàtọ̀ síra wa, àdèmọ̀rọ̀ gbé sínú jura wa lọ. Ẹlòmíín ní sùúrù bí àdàbà, Ọlọ́run fún gbogbo wa ní sùúrù. Even àwa gan tó yẹ pé oníṣẹ́ ọwọ́, èmi tó yẹ pé iṣẹ́ public ni mò ń ṣe, iṣẹ́ MC, gbogbo ẹ̀, máa dé party mi ń bá mi, máa ti rí pé ẹlòmíì mo ń láti force ara mi to greet that person, but ìgbà míì má dẹ̀ gbójú. So this I'm talking about in the context of this ṣẹ́rí camera yìí, this thing was a setup. Let me tell you, this thing was a setup and I can analyse this situation. Àwa náà tá a bá lọ party, content creator máa ń tẹ̀lé wa kiri ní party, a máa ń sanwó content creator. Tẹ bá rí pé tẹ bá ń wo fídíò, ẹ máa rí pé àwọn kan ní fídíò ń gbé gbégbé, wọ́n ti sanwó fún blogger yẹn ni pé máa tẹ̀lé mi kiri. Gbogbo èèyàn tó wà ní party yẹn kọ́ náà máa gbé. Ibikíbi tí bá ń lọ, tí bá ń kíyàn, ṣáà máa follow mi, ṣáà máa mo fẹ́ lọ kí. I'm just analysing o. Mo fẹ́ lọ kí ẹni yìí. Zoom your camera, make sure the microphone.
Everyone has right to their opinion. Please leave her alone. That's her own opinion on it. Go on, ma.
Everybody, ṣe mọ̀ pé gbogbo ò lè sùn ká kọrí síbì kan náà?
Of course.
A lè sùn ká kọrí síbì kan náà. That is why tí wọ́n bá gbẹ́jọ́ lọ sí court, adájọ́ ò sí ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn in that context ló máa fi judge. You may not like Funke, it doesn't matter. You may not, you may hate Toyin and you may like Toyin, it doesn't matter. But I am talking logically. Let's look at this thing. Look at it logically. Why is it a coincidence at that time? Okay, why tí blogger yẹn ṣe wá post ẹ̀? Why didn't they edit that part? Ṣebí tí videographer bá record, tó bá di pé àkíní yóò dá o, ó máa ba clips yìí jẹ́ fún Ìyábọ̀ torí pé fíìmù ẹni mi fẹ́. I don't want to put a wrong narrative out there. Why didn't they edit that part? Why did they post that part? Ṣé nǹkan tí mo sọ òye yín?
Okay, ma.
They could have edited that part.
Àwọn blogger fẹ́ post nǹkan tí everybody máa fi sọ̀rọ̀.
Wípé Òun náà ni mò ń sọ fún yìí.
Blogger fẹ́ nǹkan tó máa tà. It might not be. I understand your own point, MC Posh, and you can see I said you have your own opinion about everything we are analyzing. But with this, number one, what you correct yín lórí kan, wọ́n ní that seat is meant for only the cast. That's why she was not put there in the first place. And then secondly, the àwọn party bloggers, they will put something that will attract view. Nǹkan táwọn ṣe nìyẹn. So it could be, and you might be right, it could be that ó mọ̀ọ́mọ̀ sọ pé kó máa ṣe, but mi rò pé a fẹ́ kọ́ wá dì sí òun ní party because ó tó bá pẹ́ ó.
And another thing, this one tí mo fẹ́ sọ yìí, I may be right, I may be wrong, but nǹkan tí mo gbọ́ ni. A few days ago, this guy Yomi, he made a video. Yomi Fabiyi. It was just this week, and he said something.
Ẹ tó ní pé inú ń bí Tóyìn ẹ Fúnkẹ́ tó lóun kọ́lé.
No, kò ṣe pé torí ilé. No, ẹ wo show yẹn tán. Ó ní pé Ìyábọ̀ tó ń bá Fúnkẹ́ ṣe ń sìn pé Tóyìn is going to react and is going to embarrass Fúnkẹ́. Pé kẹ́ máa wò pé because òun mọ̀ dáadáa pé he's going to set her up.
Ẹ okay.
Yeah, Yomi said it. Yomi Fabiyi ó sọ nínú show yẹn pé bó ṣe báwọn méjì pé èmi àti ìwọ Ìyábọ̀ àti John drag Fúnkẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ wá fi mí sílẹ̀, ó lọ bá pé Tóyìn Everybody has the people they love. Tẹ́ pé kò sí nǹkan tán lè ṣe. Yes, èèyàn kan sọ pé yes, Yomi did. Èèyàn kan sọ nínú comment. Kò sí nǹkan tán ẹni yẹn lè ṣe because you love that person. You will never see the wrong of that person. But I'm talking critically. Yomi sọ, ó ní ó lè ṣẹlẹ̀, ó ní ẹ lọ gba, ẹ lọ ra popcorn kẹ́ máa wòran. Ó ní láìpẹ́ láì jìnnà yìí, Tóyìn is gonna do something to Funke tó máa disgrace ẹ̀ tí gbogbo èèyàn máa máa bú. He said it.
All right, ma. Ẹ ṣé gan ni.
So somebody is saying that we know Yomi hates Toyin, but ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. The purpose of this skin of this clips ni pé kí gbogbo èèyàn hate Funke kó máa bú. But like somebody like Sister Jumi said, tó bá yẹ pé òun náà gbọ́n ni, ìwọ tó mọ̀ pọ́n ti gbẹ́ kòtò fún ẹ, she could have just pretended at that point and just be civil.
Ẹ ṣé gan.
Fúnkẹ́ náà fẹ́ kọ́ bú òun ni o, cause bóyá lejú nu bíbá ó ní agbára.
Ẹ ṣé gan. Ẹ ṣeun, God bless you.
Ẹ kálẹ́ o.
Ẹ o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o.
Èmi mà ti dúró dúró látàárọ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, turn by turn ni ẹ jẹ́ kó máa ṣe bá ṣe máa ń ṣe turn by turn.
Kẹ́ lè máa lọ kí lè tún gbẹ́ lòmíì ẹ ó yá, ẹ sọ̀rọ̀.
Nǹkan tèmi fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí ni gbogbo wa la rí clip yẹn. Èèyàn kankan mi rò bóyá tí n bá fẹ́ kí aburúkú kan ṣẹlẹ̀ sí mi, bí àǹtí tó ṣẹ̀ sọ̀rọ̀ tán sí pé wọ́n lè set kínní pé kámẹ́rà, ó máa gbé kámẹ́rà pé kéèyàn lọ disgrace ẹ̀.
Anybody
Disgrace àgbáyé ló fún sìn náà. Tóyìn kò kéré nú ayé náà, she's a star too now. In tó fa this beef, because wọ́n ti parí ìjà, wọ́n ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ti ń kíra wọn. Ìjà eléyìí tí mo rò pé ó lè ṣẹlẹ̀, ó ní ti Kúnlé Afọláyan, because Kúnlé Afọláyan ní pé àbúrò òun ni Tóyìn, pé àtóyìn ò lè ṣí fóun because Fúnkẹ́ bú Kúnlé Afọláyan náà. Everybody ló gbọ́ fídíò yẹn náà. So tó bá react nsìn, tó ṣerú nǹkan tó ṣe yẹn, ó ti ní beef sínú, ó ti ní yẹn sínú tẹ́lẹ̀. Kò wá tún jẹ́ kó jẹ́ èní tí Ìyábọ̀ tẹ̀dẹ̀ tí mọ̀ pẹ́nu ti kùn Ìyábọ̀ tẹ́lẹ̀ ló tún wá yẹ kó tún ṣerú kínní. Kò dáná, ìkà ló ṣe yìí nà. Ṣóun nìkan ló, òun nìkan ló àwọn Yorùbá tó lóun ò fẹ́ bá ṣe Yorùbá ló fi bẹ̀rẹ̀ náà. Ṣé English, ìgbà tó ń ṣe English ọmọ ọ̀dọ̀ àti àwọn nǹkan nǹkan kéékèèké kọ́ ló ń ṣe ni? Ṣèbí ìgbà tó bẹ̀rẹ̀ sí í ṣe pẹ̀lú àwọn Yorùbá ló gòkè náà. Ìkàlélẹ́yìn náà. Even tó bá jù lọ, ọdún mélòó ló fi ju Tóyìn lọ? Kò ju 2 years lọ. Ṣe èmi láwọn ọ̀rẹ́ tó jẹ́ pé mo jù lọ náà, tí mo jù lọ with five something years, tàdẹ̀jọ́ ń ṣọ̀rẹ́, tàjọ ń pera wa lórúkọ, ó tún ń respect, ó ń pè land àǹtí òṣìwò nìyẹn tó máa wá gbàrò nídìí ẹ̀ bẹ́ẹ̀ yẹn ní public. Ó dẹ̀ mọ̀ pé star náà lòun náà, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Tó bá tẹ̀ jọ́ pọ́ mọ ọmọ inú yàn gan, èèyàn lè disgrace ẹ̀ bẹ́ẹ̀ yẹn ní public náà. Ẹ wá ní pé Tóyìn ló ní kó máa gbé kámẹ́rà. Yomi tẹ̀dí mọ̀ pé wèrè nìyẹn tiẹ̀, beef tó wà ń bẹ̀ ọ̀tọ̀ nìkan tó máa sọ.
Alárùn ọpọlọ nìyẹn, alárùn ọpọlọ ní Yomi Fabiyi.
Yes, ṣé Yomi máa sọ pé òkè èmi máa ní máa set ara mi up, máa wá gbé kán gbé kámẹ́rà sí mi, máa wá jẹ́ kéèyàn disgrace mi bẹ́ẹ̀ yẹn? Ṣẹ́yìn ò rí pé ẹsẹ̀ Tóyìn máa kọ̀nà? Tí Tóyìn bá délé, ó máa ju gèlè orí ẹ̀nù ni, àbó máa yọ, ó máa yọ wig, ó máa sunkún ni nà.
Immediately lọ unfollow ẹ̀, ó dẹ̀ sọ straight ni, ó ní àwọn unfollow her. God
Yes now, ó fún ní disgrace lélẹ́yìn náà. Kí ló dé? Ṣóun nìkan ni? Èmi gan ti unfollow Fúnkẹ́ straight ni. Mi ń láìkí kí wọn máa ṣe irú kà bẹ́ẹ̀ yẹn. Ò lè gbàró ń di èèyàn níta gbangba bẹ́ẹ̀ yẹn náà, kò dáa. Tóyìn Abraham, tó bá dẹ̀ ń gbọ́ ṣó yìí, ọ̀gbẹ́ni, ìjọ tó bá kí Fúnkẹ́, ọmọ àlè ni ẹ́.
Wọ́n ti bínú.
Take it or leave it. Ìjọ tó bá ti kí pẹ́rẹ́, ọmọ àlè ni ẹ́.
Ẹ̀yin Titans, ọwọ́ yín dà, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín o.
Dúró tán. No, Fúnkẹ́ ti jẹ́ tán. Ìkà tó ń ṣe.
Tóyìn náà ti lọ kọ́ sí state kínní ẹ̀ lórí Instagram, ó lágbàyà òṣì.
Yes na.
Òkò tó yìí ti sọ́bẹ̀ irọ́ ni o.
E dey sweet me.
Ó máa jẹ́ fún ni, ó máa fún jẹ́ ní
Ah, ó kọ́ sórí story ẹ̀ náà, ó lè máa fẹ́ lá lọ́wọ́ mi.
Ó disgrace ẹ̀ ní náà, ó disgrace ẹ̀ ní náà.
Lágbàyà òṣì.
Kí ló dé? Kí ló dé? Ọdún mélòó ló fi jù lọ? Ọdún 2 ní náà. So tó sì tún kílẹ̀ kẹ́ tó ń tẹ̀dẹ̀jọ wà owó ṣé ẹ̀ rí àwọn tí wọ́n pọ̀ pé òkè Tóyìn lówó, Fúnkẹ́ náà lówó, kí náà fi yàtọ̀ síra wọn? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Nǹkan tó ń beef Tóyìn fún sí ni pé ọmọ yẹn ń lé léré gan ni, ó ń lé léré. Òun nìkan ló dúró tì lọ́rùn pé àjọ máa ṣiṣẹ́ fíìmù. Kò dànà, ìkà ló ṣe yìí nà. Ó ti pọ̀ jù, disgrace yẹn pọ̀, tó dẹ̀ mọ̀ pé gbogbo everywhere in the whole world náà máa rí kinní yẹn. Kí lẹ fẹ́ kí Ìyábọ̀ ṣe? Ìyábọ̀ gan máa fẹ́ lè wọlé níbi tó wà, ó máa regret pé kí ló dé tó fi súnmọ́, kí ló dé tó fi súnmọ́ Fúnkẹ́.
Ojú Ayadiona gan ṣe báyìí ni.
Ìkà ní Fúnkẹ́. Ìkà Olójú ńlá, ìkà òṣì.
Ẹ wọ, ẹ máa bètò làǹtí Àjọkẹ́, a sì tún máa treat case gan, kò tiẹ̀ tí ì tán o, because ìjà yẹn sì ń gbóná bọ̀.
Ọ̀la máa ṣe ọ̀la ó dẹ̀ pé
Ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́ o.
Yes ma.
Ẹ ṣe kọ́lọ́run ó ṣàánú fún wa. Àǹtí Àjọkẹ́, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà. Ẹ jẹ́ bá mi ẹ bá mi power tap kẹ́dẹ̀ jẹ́ kí n reach goal mi nà.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Ẹ bá mi ra star, ẹ ra gbogbo, ẹ ra igi ewédú, ẹ ra gbogbo ẹ. Ẹ ṣe.
Ṣe rí kí Ọlọ́run ó ṣàánú fún wa, kó má Kó má fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbá wa lẹ́nu.
À ń ta glasses o. Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí ìgbà tí mo rí fídíò yẹn, in fact, àyà mi, àyà tèmi gan ṣe gbìgbìgbì mi tí ò ń ṣe mi tó ló ṣẹlẹ̀ sí. Mo rò pé irú embarrassment wo lélẹ̀. Then àǹtí Àjọkẹ́, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ìgbà tẹ́ lọ sẹ́kọ̀ọ́, ẹ gbọ́ àwọn nǹkan kan bóyá tí wọ́n ní bóyá Tóyìn sọ nípa Fúnkẹ́.
Bẹ́ẹ̀ni
Ṣé rí, not everything you hear that you believe it. Gbogbo hearsay, wọ́n ní wọ́n ní wọ́n ní, ó máa ń ba nǹkan jẹ́ gan. Not until téèyàn bá
Ìṣẹ́rẹ́ eléyìí gangan ẹni tí Tóyìn ṣẹ́rẹ́ eléyìí, this particular one, ẹni tí Tóyìn sọ kínní yẹn fún gangan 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 tó dẹ̀ fi hàn mí ni. So it's not, but ṣẹ́mọ̀ ìyẹn ò ń ṣọ̀rọ̀ eléyìí rárá, kò tiẹ̀ tán mọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ yín, but lórí ọ̀rọ̀ Fúnkẹ́ náà ni.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣe wá mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ òkèèrè ní tí ò bá lè kàn yóò lè á di ẹ̀hẹ́ ṣé lẹ́yìn tó ń sọ̀rọ̀ fún tí ò bá fi kún ayọ̀ kúrò.
Ádì kan.
Àkọ́kọ́ nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ẹ rí ní Yorùbá industry, mo máa ń rí nǹkan kan, ẹ rí i pé most of them wọn kò sí àpọ́nlé gangan, kò sí láti ara ọmọdé ságbàlagbà mọ́.
Thank you, gifters.
Tó ń bá pàdé ara wọn lóde gan, wọ́n á máa hug ara wọn, máa wò pé níbo náà fi àpọ́nlé ìkúnlẹ̀ sí. Gbogbo àṣà ìlú òyìnbó, gbogbo ẹ̀ ní gbogbo wa ń ṣe.
Ayé ti kọjá jù yẹn lọ.
Tẹ́ bá rágbàlagbà, ẹ máa dì mọ́ wọn, ẹ lé ọ̀rá tẹ̀ díẹ̀ kẹ́ tiẹ̀ fi respect ẹni tó jù yín lọ. Ẹ rí i pé gbogbo kinní yẹn ó wà lára Tóyìn gan. Tó bá rí anybody, á máa kúnlẹ̀, á máa kúnlẹ̀. Lóòótọ́, mummy wa gan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní ọdún mélòó ni Fúnkẹ́ gbà lọ́wọ́ Tóyìn?
Tó fi gbà lọ́wọ́.
Just 2 years.
Thanks, gifters. Ah, Aunty Jumi, ẹ ṣé.
Kò dẹ̀ wo pé 2 years ni. Àìmọye àwọn tó jẹ́ ọ̀rẹ́ Fúnkẹ́ tó jẹ́ ọ̀rẹ́ Tóyìn náà
Tó dẹ̀ ń pè ní àǹtí dẹ̀ ń pè Tóyìn láǹtí.
tó ń pè lórúkọ, tó ń pe àwọn yẹn lórúkọ, ṣe understand, tó dẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ Fúnkẹ́ ni wọ́n, kò ti torí ẹ̀ kó wò pé mi ní pé Fúnkẹ́ láǹtí mọ́. Ṣe rí àpọ́nlé, wọ́n ní ẹni tí ó bá ń bọ̀wọ̀ fún yàn, kíyàn náà kíyàn reciprocate ọ̀wọ̀ tó bá ń fún yàn yẹn. Kíní yẹn ò kò dáa rárá. Dẹ mummy wa kan náà tún sọ̀rọ̀ kan, wọ́n ní ọkọ ẹ̀ ló ń ká lọ́wọ́, kò Tóyìn náà ń ṣẹran rírọ̀.
Ọkọ ẹ̀ ló máa ní kó delete gbogbo chat, gbogbo nǹkan tó ń kọ sí story yẹn.
Bẹ́ẹ̀ ni. So ó ní ó ní àpọ́nlé fún ọkọ ẹ̀ gan, pé tọkọ ẹ̀ bá sọ pé ó tó ń bẹ̀ yẹn, ó tó ń bẹ̀ yẹn náà ni. So kò yẹ ká wá máa take it for granted pé ah, embarrassment tó fún yẹn ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ no matter what.
Ó ti pọ̀ jù, no matter what, ó ti pọ̀ jù.
Ìwà burúkú ló
So ẹ kò dẹ́ ń ṣe ẹbí àǹtí Ìyábọ̀ tó pe gbogbo wọn sí party.
Kí ni Ìyábọ̀ fẹ́ ṣe ní situation nílé?
Kò sí Yes, ní situation yẹn kò sí nǹkan tó ń fẹ́ ṣe. Ẹ rí i pé wọ́n padà tún ń ṣojú bí sí Tóyìn pé bíi pé kó ṣáà máa lọ, kó ṣáà máa lọ, pé kí Tóyìn má worry. Embarrassment yẹn ti pọ̀ jù. Kò sí ẹni tó lè bí mummy kan sọ lẹ́ẹ̀kan pé tí Tóyìn bá padà kí ọmọ àlè ní no, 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 kò sẹ́ni tó máa ṣerú nǹkan bẹ́yẹn fún yàn tí yàn máa gbà, tí yàn lè gbàgbérú nǹkan bẹ́yẹn pé ah, let me forgive this person. It's not supposed to be. Ó yẹ kíyàn máa rọra tẹlẹ̀ torí pé ilẹ̀ ń yọ̀.
Àǹtí Àjọkẹ́, this is not the first time o, this is the second time. Ìkan wà tẹ́ bá lọ wò bíi 2 years ago.
Tó máa ṣe
Òun àti Tóyìn àti Ìyábọ̀ lọ́jọ́ dé party.
Ẹ ti padà dé.
Tóyìn dẹ̀ rí ẹ̀, Fúnkẹ́ dẹ̀ dé. Tóyìn dẹ̀ sọ pé àǹtí Fúnkẹ́, ẹ káàsán mà. Àǹtí Fúnkẹ́ ó dẹ̀ walk out. Tóyìn wá ń sọ fún Ìyábọ̀ pé àǹtí Ìyábọ̀ ní kò gbọ́ ṣẹ̀bọ̀ Ìyábọ̀ lo ọgbọ́n ọmọ kínní, ó ní kò gbọ́.
Yes, Ìyábọ̀ tó ń sọ fún wọn bẹ́ẹ̀ pé Tóyìn kí ẹ.
Tóyìn ní wọ́n gbọ́ kí náà gbọ́, ó ní ẹ ṣáà má worry. Ìyábọ̀ wá jalè kankan pé má worry. Ṣe rí ẹni tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, báwo ni máa ṣe mú èèyàn dání pé kó wá disgrace mi party? Yọ̀mí tó yẹ pé kò ní life, Yọ̀mí tó yẹ pé nítorí pé Tóyìn ò má rí ẹ̀ ló ṣe ń sunkún kiri láti jọ ìlú àti Ìyábọ̀ ṣe kiri.
Ẹ jẹ́ káwa sọ̀rọ̀.
Ṣé tí ṣé tí Tóyìn ṣé tí Tóyìn bá ní kí wọ́n gbé kámẹ́rà sóhun lẹ́yìn,
Ṣé Yọ̀mí wá jẹ́yàn ní okó ayé?
Madam Jimmy ẹ̀ṣẹ̀ dé ni o. Ẹ jẹ́ ká fún
ṣé Fathia ṣé àǹtí Fathia náà ní kí wọ́n gbé kámẹ́rà sóhun lẹ́yìn ni?
Ó yá, ẹni one by one, Ta ló ti sọ̀rọ̀ tó ń sìn?
Fathia àti Kàmọ́.
Ó yá, ẹ
Èmi ló kàn o.
ẹ ti dàrú. Ó yá, ẹ sọ̀rọ̀.
Èmi ló kàn, ẹ kálẹ̀ o.
Èmi ló kàn, ẹ kàlẹ́ mà.
Àbí
Ẹ jẹ́ kémi sọ̀rọ̀.
Ọ̀ èmi ló máa kàn mo
Ẹ bá mi ẹ bá mi
Blessed child, ọmọdé lẹ́yìn náà.
mà ti ń dúró látàárọ̀.
Ṣé bẹ́ẹ̀ bá mi bí ni?
Ọmọdé lẹ́yìn.
Ṣé bẹ́ẹ̀ bá mi bí ni màmá?
Ókè, àǹtí Àjọkẹ́ ló wà òkè.
Ẹ bá mi ń bí ni o.
Ẹ máa má ní sùúrù, ẹ má worry.
Ọlọ́run á ṣínà fẹ́yìn náà. Ẹ ṣé.
Àmín Jésù.
Ṣé rí
Ẹ bá mi ń bí ni mà.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ìyá àti àǹtí mi, àbúrò mi tẹ̀ ń dá sọ̀rọ̀ yìí.
Yes, ma'am.
Èmi máa ní different opinion and please, I will not want anyone to.
Your opinion is well respected anyhow you say it, ma.
Everyone ló ní opinion tiẹ̀.
Go on.
So ṣe rí, kí n sọ tòótọ́ fún yín, àti Tóyìn àti Fúnkẹ́, wọ́n jẹ́ ẹni tí mo fẹ́ràn gan-an. Bí Tóyìn ṣe wà yẹn, I think 3 years ago, ó ní issue kan tó ṣẹlẹ̀ ńgbà yẹn tí Gistlover drag ẹ̀, mo dẹ̀ kọ comment mi, kò fẹ́, ó block mi straight off, but kò torí ẹ̀ stop love tí mo ní sí. I don't care bóyá ó block mi or not. Mo fi pé mo ti hear opinion mi. Tó bá yẹ pé blocking ni, it's okay. I'm saying all this so that I will take you back. Ṣe rí ìjà tó wà láàrin Tóyìn àti Fúnkẹ́ dated back to Adeniyi Johnson, ẹni tó bá mọ story yẹn. And àti Fúnkẹ́ o àti Tóyìn, Fúnkẹ́ feel like Tóyìn mọ̀ pé òun lòun date bọ̀bọ́ kó tó gba ẹ̀yìn lọ bá, which is táwọn èèyàn bá ṣe, èèyàn tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn máa ń fi pé once you betray me once, I can never trust you.
Trust you again.
Èmi believe pé by now ó yẹ kí Fúnkẹ́ let go, which I believe she has let go. But ẹ bá wo àwọn nǹkan míì tó máa ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan díẹ̀ fún yín pa Tóyìn. Tóyìn is a good girl, but a very, Tóyìn burú o, Tóyìn burú gan o.
Òun náà wà kán ni.
Nínú industry wọn yẹn, Tóyìn ló burú jù. I'm telling you this, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ, confam. Tóyìn máa pretend, á dẹ̀ dáṣẹ́, á dáṣẹ̀ rí àfọ̀n ẹ lábẹ́lẹ̀. Gbogbo nǹkan tí Yọ̀mí sọ pé Tóyìn ló burú jù, kò sí nǹkan kan tó parọ́ nínú ẹ̀ o. Ẹni tó bá máa ń wo Esabod dáadáa, Esabod always say it. Tó bá wá sọ, màá kàn rẹ́rìn. Èmi mọ̀ dáadáa ní Ìbàdàn, èèyàn tó máa ṣe bíi pé òun dá, because àwọn èèyàn ò ní mọ nǹkan tó bí nǹkan yẹn jáde. Ìgbà tí eṣinṣin jẹ elégbò, àwọn aráyé ò rí. Ìgbà tẹ́lẹ́gbò wá ní òun máa react tó gbá eṣinṣin pa á, wọ́n á wá ní kí ló dé tó ṣe jẹ́ kọ́wọ́ ẹ̀dùn eṣinṣin tó ti gbá, ó ti kú. N tó ń ṣẹlẹ̀ lélẹ̀, ọ̀rọ̀ Kúnlé Afọláyan ni mo mọ̀ pé ó tún dá wàhálà lẹ̀ láàrin wọn. Tẹ́ bá wo reaction Tóyìn nígbà tí Kúnlé Afọláyan lọ bá Fúnkẹ́ tó lọ embarrass ẹ̀ unprovoked pé wọ́n ń jó, ṣebí tẹ́wọ̀n bá gbọ́jà ilẹ̀ tó bá wọn ò lè fi imú jó, ò lè bó ṣe lè wọn ẹ ló ṣe lè polówó ọjà ẹ.
Bẹ́ẹ̀ni.
Fúnkẹ́ ń polówó ọjà ẹ̀ ní ọ̀nà tó mọ̀. Kúnlé gbé ẹnu ẹ̀ wá from nowhere, ó wá sọ̀rọ̀, ó tún wá, Tóyìn tún wá fún ní support. Èmi expect tí ò bá tiẹ̀ fẹ́ support Fúnkẹ́ as a colleague and ẹni tó pè ní
Ó jẹ́ Fúnkẹ́ nìkan ló ń bá wí nínú eléyìí, ẹ̀yin méjèèjì ló ń bá wí.
Àdàfún yín, ẹni tó pè ní big sister ẹ, tó bá fẹ́ support tó ẹ Fúnkẹ́, be quiet, má sọ̀rọ̀. Ìyábọ̀ náà dákẹ́. Gbogbo àwọn èèyàn tó ń jó tó fi ń polówó fíìmù wọn, ẹ Tìmí ní Ègbùsàn lẹ́nujọ́ mẹ́ta ló lọ bá Fúnkẹ́ pé kó jọ kó kọ́ òun bó ṣe ń jó. Ẹni bó bá ṣe mọ̀ ṣe ni, but you now gave that guy support. Báwo ló ṣe fẹ́ kí Fúnkẹ́ feel? Not only that, 3 days after that, you now travel to Kunle Vim village.
Ah, gbà tó bá ní nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀.
Ó ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ ká máa fi àbòsí sọ̀rọ̀. Ṣe rí nǹkan tá a bá lè gbà ká má máa
Kì í ṣe pé ó lọ ṣeré ń bẹ̀, ó lọ yaṣẹ́ ń bẹ̀ ni o.
Madam, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́ mà.
Ó lọ yaṣẹ́ lọ́dọ̀ Kúnlé ni o.
Ó lọ yaṣẹ́ náà ni wọ́n wá ń fi ọ̀rọ̀ wọn ń jó ṣe yẹ̀yẹ́. Ó lọ ya iṣẹ́, kò ṣe fèsì iṣẹ́ tó lọ yà tó fi jẹ́ pé wọ́n ń jó, wọn ò jó. Issue tó ti ṣẹlẹ̀, wọ́n tún wá bring ẹ̀ on, wọ́n tún tan kámẹ́rà, wọ́n tún gbé síta náà. Ẹ jẹ́ ká finá jóra wa ká tó fi jọ́ ẹlòmíì. Funke feel offended. Funke feel like every time she's been set up for dragging by Toyin. She feel, èmi bẹ́ẹ̀ mi ṣe ń sọ ni mò ń sọ, bẹ́ẹ̀ mi ṣe feel ẹ̀ mò ń sọ yìí o. Funke ò bá mi sọ̀rọ̀ o. Funke feel like it's enough. I've had it enough. Kí Tóyìn dúró ẹ̀ kí n dúró mi. Tí ọ̀rẹ́ ò bá ṣe ṣe pẹ̀lú Ìyábọ̀ gan, màá cut Ìyábọ̀ off. That is who Funke is. Funke ò fẹ́ wàhálà. Funke is not somebody tó ń kó large people, kò ń ṣọ̀rẹ́ púpọ̀. Funke ò lọ́rẹ̀ẹ́ púpọ̀ because inú ẹ̀ ò dáa. Inú Funke ò dáa. So tí Tóyìn bá lọ yaṣẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àǹtí, kò yẹ kó padà tún rí fa sọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ wọn ń jó wọn jó tó ti di pé wọ́n tún tan kámẹ́rà, wọ́n tún wá make jerk, wọ́n tún ń ṣe yẹ̀yẹ́. Báwo lẹ ṣe fẹ́ kí Fúnkẹ́ feel? Fúnkẹ́ ti reply Kúnlé, òun àti ẹ̀ wọ́n lórí ọ̀rọ̀ yẹn, orí ìjà ló wà báyìí, wọn ò tí ì rọ́rọ̀ yẹn parí, despite the fact pé Àrẹ̀mú ti try pé kó parí ẹ̀. Fúnkẹ́ ní no, pé èèyàn tó wá attack òun, provoke òun, lòun mọ iye tóun ná sórí fíìmù. Bóun bá ṣe lè polówó fíìmù yìí tó máa tà lòun ṣe máa polówó ẹ̀. Why did he come for him, for her? Kúnlé did it out of jealousy. Gbogbo wa la mọ̀ pé ah, ah, ọmọbìnrin yìí mà ti ń lọ. Tí wọ́n bá ṣe fíìmù tó short nínú ẹ̀, wàhálà ti ẹnìyẹn, àwọn lè ṣe tiwọn kọ́ lọ́n bless ọ̀zù wọn. But èmi fi pé how going to the film village tó tún wá dá ọ̀rọ̀ yẹn lẹ̀, tó wá ń ṣe àwọn àpárá tí ò yẹ kó ṣe, nǹkan tó get to Fúnkẹ́ finally nìyẹn. Even though tó bá jẹ́ mi ni, màá dá lóhùn, but màá keep distance mi from her. But we react in a different way. Gbogbo wa la lè react bákan, ọbẹ̀jì tàbí njọ́ kan náà gan, wọn ò ní react bákan náà. A mọ ọ̀rọ̀ gbé sára bákan differently. Ẹ lè sọ pé bí Táyé ṣe máa react ní kí Kẹ́hìndé ṣe react. Ṣe I understand me? So èmi believe pé nǹkan tó fà á tó fi ṣe bẹ́ẹ̀ nìyẹn, pé you cannot be bashing me online, kó máa throw sub sí mi, kó máa drag mi, kó wá rí mi offline, kó wá fẹ́ farms mi. No, I won't give you that opportunity. Nǹkan tẹ́mi believe pé ó fa nǹkan tí Fúnkẹ́ ṣe nìyẹn, because ìjà tó wà nílẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti parí ẹ̀. Ìyábọ̀ ti gbìyànjú, ó pe àwọn èèyàn tó close mọ́ wọn, Lọ́lá Àlàó gan wà lára wọn, wọ́n dẹ̀ parí ọ̀rọ̀ yẹn, ó tán. So eléyìí tó ṣẹlẹ̀ yìí, I don't support what Fúnkẹ́ did, but tá bá bá a ṣarán wí, ká tún bá àbí báwo lọ́yẹ̀ ń pa òwe yẹn. Ẹ jẹ́ ká wo Genesis pé kí ló lè fà náà. Kò yẹ kí Tóyìn lọ sí farm village tó lọ ókè, ó lọ yaṣẹ́. Kò yẹ tó bá dárọ̀ yẹn lẹ̀, ó yẹ kó sọ pé, "À, ọ̀dà Kúnlẹ̀, ẹ stop ẹ, stop ẹ." Bẹ́ẹ̀ mi ṣe believe pé yẹ kó ṣe nìyẹn lọ́dọ̀ ti tèmi o. I may be wrong o, but nǹkan tẹ́mi mọ̀ tó lè kọ́ sí irú nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
You are entitled to your opinion, ma. Nobody can fault you.
Ṣe ti understand mi? So mo believe pé wọ́n á yanjú ẹ̀, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Tó bá dẹ̀ ní wọn kíra mọ́, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀, kó ṣáà máa ti ṣe dáadáa, kí ogun wọn máa progress. Àwọn méjèèjì lèmi fẹ́, mo love wọn, I love them. But gbogbo àwọn tó ń sọ pé Ìyábọ̀ ló start ẹ̀, Ìyábọ̀ ló set Tóyìn up, Ìyábọ̀, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. People just sit down behind their keypad, they will be typing rubbish, they will be saying rubbish. Wọn ò tiẹ̀ kí bẹ̀rù pé, "Ah, ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí o, ẹni táwọn fẹ́ sọ̀rọ̀ yìí sí mi ì mọ bí Ìyábọ̀ ṣe ń ṣe tó fi lè máa gba gbogbo òṣì tó ń ṣe yìí, tó ń gba àwọn insult yìí sára." Fúnkẹ́ bó ṣe wà yẹn, ká ẹ sọ́dọ̀là, kò ní sọ̀rọ̀, kò ní gbin. Silent killer ló máa á ṣe fún yín pé silent motion ló máa fi pa yín. Bẹ́ẹ̀ bí Tóyìn bú Fúnkẹ́, kò ní dá Tóyìn lóhùn, kò ní dá lóhùn. À ń gbogbo alámọ̀ pé tí gbòòlà bá ti pa wá pọ̀, Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀. Ẹ gbàgbé.
Ok, ẹ má bínú. Gbọ́dọ̀ tó pa wọ́n pọ̀, ṣé pé Fẹ́mi Adébáyọ̀ fẹ́ Tóyìn rí ni?
Níyì Johnson.
Ẹ ní ìjọsìn ó fẹ́.
Adéníyì Johnson ní Fúnkẹ́ ń fẹ́.
Ẹ ó Fúnkẹ́ fẹ́ Adéníyì Johnson rí?
Ńbo lẹ wà? They are about to get married kí Tóyìn tó wọlé.
Èmi ò gbọ́ rí o. Èmi ò gbọ́ yẹn rí o.
Ẹ lọ wádìí dáadáa pé ẹnìkan purọ́ kan fún yín.
Ah, Níyì kéré sí i.
Tẹ bá wo Tẹ bá wo soap opera yìí, Tinsel, Tinsel orí sẹ́.
Àǹtí Níyì kéré sí o.
Age is a number.
Àǹtí ni níyì ń pe Fúnkẹ́ o, àmọ́ èmi ò mọ̀ yẹn o, àǹtí ló ń pe.
Ẹ kalẹ́ everybody, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi
Àǹtí ni o.
Ẹni tí wọ́n
fẹ́ sọ̀rọ̀.
Fúnkẹ́ àti Níyì Johnson wọ́n date. Èmi ni mo parọ́? Ẹ lọ ṣèwádìí tí mò ń sọ yìí.
A máa lọ ṣèwádìí yẹn, àgbé yẹn wá lọ́la.
Ó wà àti Àjọkẹ́ àti Àjọkẹ́, ẹ wo orúkọ Ẹ wo orúkọ mi.
Wọ́n date lóòótọ́ fún Gistlover post ẹ̀ rí. Gistlover post ẹ̀ rí gbà kan pé ní ìjọsìn àti Gistlover post ẹ̀ rí, ó post ẹ̀ rí.
Oh, Gistlover ṣe ti pẹ́ lẹ́rìí lélẹ́yìí. Because nǹkan tí mo fi mọ ọ̀rọ̀ yìí ni pé ìgbà tí wọ́n ń ṣe Tinsel, ìgbà tí wọ́n ń ṣe Tinsel, company mi ló ó wà lára àwọn tó finance wọn underground bí tí mo ti ṣiṣẹ́ then lọ́ finance wọn. Orí set Tinsel ni Níyì àti Adé yẹn ti pàdé. Fúnkẹ́ àti ẹ̀, they are about to go to the altar. Tóyìn dẹ̀ mọ̀.
Go to the altar with her.
Yeah, Tóyìn knows about this. Ó mọ̀ pọ̀ ń tẹ ó ń tẹ̀léra wọn. Then somehow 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 ó come in.
Ah, tó bá ti jẹ́ ìjà òkò kò easy. Ẹ ṣe gan.
Mo ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín mà. Ṣé mọ̀ pé Fúnkẹ́ ti marry before Tóyìn àti àbí tó Fúnkẹ́ mọ̀gbà tó fẹ́ promoter yẹn?
Rárá. Fúnkẹ́ ti ní Fúnkẹ́ ti ní failed marriage pẹ̀lú Ọmọ Alájà bíbá ẹ, ọmọ Alájà Mọ́gàjì ní Òṣòdì.
Ó tún wá fẹ́ fi Tóyìn, ó wá fẹ́ fi Níyì ṣe second husband àbí later pé ìgbà tó
Ó fẹ́ fẹ́ Níyì. They were both, Níyì just came to the industry. Funke saw him pé this is a promising young guy.
Excuse me.
Ìkọ̀tún nílé àwọn Níyì. Ó dẹ̀ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, one thing leads to another, wọ́n dẹ̀ get on fine. Funke was
But èmi ẹjọ́ mà, ẹ má bínú mà, àǹtí. Èmi feel pé if that is the problem, Níyì, Funke doesn't have a good kini with whatever with Níyì. Tóyìn gan kò tún wá enjoy marriage yẹn, ó dẹ̀ ti fi marriage yẹn sílẹ̀. Okay, why tá a ṣe jẹ́ kí ayé kó gbé ń gbà yẹn, torí ọkùnrin tí ó ti Ọlọ́run tí wàá bless, Ọlọ́run ti fún ní ìbejì làǹtìlanti.
No, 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 no. I am not saying I'm not saying that is the genesis. I'm not saying that is what is causing their fight now. I said Tóyìn àti Fúnkẹ́ ò kíra fún bí ọdún 5 now. Anybody, ẹ lọ bèrè. Mo súnmọ́ wọn gangan. Ìgbà tí mo máa ń ṣe ní advertisement kínní, I máa ń sponsor most of all these people. I know a lot of them. Ṣé understand me? So fún bíi 5 or 6 years, wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ Níyì. Àǹtí Àjọkẹ́, mo fún yín ní 100% permission, ẹ lọ wádìí.
Màá tiẹ̀ ṣèké yẹn ṣe mọ̀ pé mi láìkè Màá lọ.
Ẹ sọ pé nìkan purọ́ tó tábà bá bẹ́ẹ̀, ẹ wọ inbox mi kẹ yàkàyàmà mi.
Irọ́, màá tiẹ̀ lọ, màá lọ ṣèké yẹn, màá lọ find out.
Ẹ wọ inbox mi kẹ tẹ̀ sí mi lójú tẹ́ bàbá bí mo ń sọ yìí.
Ẹ bá wa power tap kẹ́ra gift.
So èmi ìyẹn ti lọ. Fúnkẹ́ náà ní ẹ Tóyìn náà kò gbádùn Níyì, wọ́n gbà mú un náà lọ́wọ́ ni bí ó ṣe gbà lọ́wọ́ Tóyìn ẹ lọ́wọ́ Fúnkẹ́, ìyá àbèjì náà jà gbà lọ́wọ́ òun náà tó di brohaha ń gbà yẹn. So èmi believe pé ìyẹn ti lọ, ṣùgbọ́n ẹ mọ̀ pé tí ìpìlẹ̀ bá ti wà ńlẹ̀, èmi kàn sọ pé tí ìpìlẹ̀ bá ti wà ńlẹ̀, kò kí máa ń easy, kò kí máa ń easy. I'm telling you this. Ṣùgbọ́n all the same, èmi ń bẹ Ọlọ́run, ẹni tó ní ẹni tó bá kí ọmọ àlẹ́ má yẹ ká sọ bẹ́ẹ̀ jọ̀ọ́. Tá a bá fẹ́ràn wọn lóòótọ́, àdúrà ní ká fi ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run kó bu ẹ̀tù sọ́ọ̀tún nínú, kó bu omi tútù, omi sùúrù sí wọn.
Thank you, sister.
Ọlọ́run kó bá mi pàdé àwọn méjèèjì, kó settle. Tí wọ́n bá dẹ̀ fẹ́ settle, kó fira wọn lẹ̀, kó má jà. Me, I don't like scandal from any of them because àwọn wèrè tí ayé wọn ti bàjẹ́, wọ́n máa tan ring light fún 10 hours sínsìn, ọbẹ̀ ti dé fún wọn, wọ́n á sọ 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 sọ.
Kò tiẹ̀ dá a máa gbàdúrà kan parí ẹ̀ náà ni báyìí, máa ṣèké, ẹ má bù wá, a máa ṣèké lọ́la.
Àwọn méjì mo fẹ́ràn àwọn méjèèjì, the way they are progressing, ó múnú mi dùn.
Kí ló fi mọ́ ẹ sílẹ̀?
All right ma, ẹ ṣé gan sis.
So ẹ ṣé gan, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ kalẹ́ everybody o.
Ẹ kalẹ́ ma.
Ẹ kálẹ́.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní ibi fídíò yìí again. I want us to check the video again.
Ok ma, wọ́n ní ká ṣiṣẹ́.
So tẹ bá notice pé ìgbà tí Tóyìn ń bọ̀, Fúnkẹ́ ti already mọ̀ pò ń bọ̀. Ó ti gbọ́ ohùn ẹ̀.
Ẹ ó fojú nù, bẹ́ẹ̀ ni ma.
Ẹ ti understand? Ó ti fún ní body language pé I am not available for your greetings.
Don't greet me.
Don't greet me. Wọ́n ní pé ìwọ̀n èèyàn lèèyàn máa ń mọ̀. Èèyàn kì í mọ ìwọ̀n níwọ̀n. May I have a philosophy? If you are not open to greetings, in as much as your attitude says it, I will respect myself. I don't have issues with Toyin. I don't have issues with Funke. Critically, the moment she heard her voice, ó ti sọ ojú nù. You don't have to embarrass yourself. It is not needed. Concerning camera, you can see that content creators, they're all over them.
Of course.
And in that event, the crew and cast that on that table, many of them are even online. They are even doing live on their social medias. So there's a whole lot of camera. So for what one person said that the camera is set, no, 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 that is not. It's not because of this thing. It's because that is the cast and crew table, and they are supposed to be the center of attraction. So definitely, cameramen and all, they are going to be there. Now, for Toyin, the moment you already know that this person, you saw her from afar, and you are sure that she's on that table, and you already saw her body language. It is of you to respect yourself. Kò fẹ́ kí n kí òun, mi ò nídìí láti dọ̀tí ara mi.
Wọ́n mọ̀ pé ó jù lọ.
The moment ẹ máa gbọ́ mọ́ mi.
Tí ò bá kí náà, àwa náà la máa notice ẹ̀.
Tí ò bá, okay, for example nsìn, tí ò bá kí lálẹ́ yìí, ṣe mọ̀ pé nǹkan táwọn èèyàn máa sọ ni pé kò kí. Ẹ ti understand? Ah, kò dẹ̀ kí Fúnkẹ́.
That is it.
She has the reason why she does not want to greet Funke. The moment she saw her attitude, in this situation, Ká ní pé kò kí lóòótọ́, àwọn èèyàn náà máa sọ pé wọ ẹni tó ń fẹ́ kí kò wá open to greetings. So why does she have to embarrass herself? That is one. Secondly, when you cause people pain, you don't have the right to dictate on how they should react or how they should grieve. When you decided on your own that ẹni yìí mo fẹ́ ṣe lọ́ṣẹ́, o ti ṣe lọ́ṣẹ́, o ti ṣe part ẹ̀, you don't have the right, you don't have the say on bóyá ìwọ̀n báyìí ló yẹ kán bínú mọ́, ìwọ̀n báyìí kọ́ ló yẹ kán bínú mọ́. I will say it to you that what we are seeing this night, it's far, far, far more than it. It is far, far, far more than what is happening. And nǹkan tí wọ́n bá fẹ́ kí our viewers wọn rí la máa rí. Nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, because they are the same industries, they have friends of friends, they have family of family, and all issues will happen. Ẹ Tóyìn sọ bẹ́ẹ̀, ẹ nǹkan báyìí náà ni Fúnkẹ́ sọ, kinní kan kinní kan. They have their issues. Now they said ẹ wọ́n ti bá wọn parí issue kan, kinní kan kinní kan. Mo fẹ́ bá yín parí issue yàtọ̀ sí pé wọ́n bá wa parí issues o. There are some people that once they decide that I don't ever want to have anything to do with this person, Tán bá mọ ilẹ̀kùn ilé Ọlọ́run, tán bá kan ilẹ̀kùn ilé Ọlọ́run, tán gbé Ọlọ́run wá, tán wá fibẹ̀ wọ́n, wọ́n láwọn ti gbọ́ náà.
Person again. Ẹni tí bàbá tó bí lọ́mọ kú, ẹni tí bàbá tó bí lọ́mọ kú tí ò débẹ̀.
It does not change that. Ẹ ti understand? It does not change.
Tó dẹ̀ wá Naija.
It does not change their decision. That is the way they are wired. It does not mean that they are bad people. It does not mean that they are not loving. But there are some people that once you cross that line with them, there's no going back. Once their mind is made up, pé ẹni yìí mi ò bá ṣe mọ́sẹ́, mi ò bá ṣe mọ́ ni. Now, if you remember vividly that when Ọmọ Ìyábọ̀ Òjó got married in Tanzania, Funke Akinde was not available. I think she went to do one premiere movie. I know, I know, I know.
She didn't go.
The other party they did that Funke went, did you notice that Tosin didn't go? She was not available. Iyabo Ojo is not stupid. She does not want drama around her children, any of her child's wedding. Now, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi. That could be the effect that Funke Akindele expect from Iyabo Ojo. Pé ọmọ yìí mo ní mi ò bá ṣe wọ́n, kí ló ṣe ń bá ṣe fún? And knowing fully well that ìjà tí Funke Akindele àti Iyabo Ojo jà was not because of their personal beef o. It was because of Toyin Aimakhu. Pé ah, Fúnkẹ́, ìwọ ló ṣe kinní yìí fọmọ ìyàbúrò wa ni, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Mo ní kò kí ṣe àbúrò mi mọ́. Òun ni nǹkan tó fa ìjà Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akindele. And then they did not even bring it online because they are both mature minded. Ẹgbẹ́jọ ni wọ́n, wọ́n á jọ fà, wọ́n á jọ ó jọ máa tóra. So me, I would just say that if somebody has decided that I don't want you again in my life, respect yourself enough to be on your lane. Respect yourself enough to be on your name, on your lane.
Lane.
There's so many controversies that we've heard that Toyin Aimakhu said this, Toyin Aimakhu did this, Funke. And one thing from my own perspective that I've noticed about Funke ni wípé no matter what bẹ́ẹ̀ bá ṣe drag ẹ̀, no matter what nǹkan tẹ́ bá sọ pé ó ṣe, she will not talk. It's not like she's stupid.